Wọ́n béèrè lọ́wọ́ èmi pé ta lèmi níwájú ìyàwó mi.
Wọ́n mà dáwọ́ rí ọ̀dẹ́ òpònú àtọ̀lé ara ẹ̀ ló ń jàre.
Kò dẹ̀ ní ta fún ẹ.
Mo rò ó rí ẹ yí sá. Iṣẹ́ ìmọ̀ níṣẹ́ ẹranko. Irú ẹ níyàwó wọ́n máa rajà yìí.
Èmi ẹ ìwọ ìyàlájà ẹ.
Ó ti sọ̀rọ̀ ẹ fún mi bóyá lẹ́gbẹ́ lọ́dọ̀ ẹni. Ṣé ó ti bímọ fún ẹ àbótí fún lórúkà? Owó ń bùkà dúró èmi.
Èmi sọ ìyá òrìṣà.
Màá ní kó sí ẹ léṣe.
Kò dẹ̀ ní ta fún ẹ fún nǹkan tó sọ yẹn. Níwájú àwọn ọ̀gbẹ́ni gbọ́dọ̀ lé o níwájú ẹ̀mí.
Ìwọ ta ni?
Àbájí nẹ́jù ọlọ́jọ́ bá sọ ẹ̀ jẹ́ bá bù ẹ.
Màá nù ẹbí ẹ̀rọ sí
Wo wọ́n bá mi lọ́wọ́ pẹ̀lú ẹ̀ pàrọ̀ bá kí tó ń bá mi ṣe lé lóòlò.
Èmi kẹ̀.
Wọ́n lù ẹ̀ omi dẹ̀ ní dá sí i.
Lẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ kọ́kọ́ sí lọ.
Wàá dẹ̀
Ó dà ẹ ìbọn lọ. Ó lè lọ. Lọ sí lọ. Lọ sí lọ. Ó lè lọ.
Tí yóò bá ti lọ́wọ́ agí ló máa ń kù fi sílẹ̀ lẹ́kọ́ máa lọ.
Irú ẹ níyàwó.
Padà padà lọ.
Ó dà ó yẹ kí n tẹ̀lé ní sá. Ọlọ́run.
Ilẹ̀ Ilé orí láti máa dánú sàṣà rẹ̀ lóhùn já lọ.
Ó yẹ kí n tẹ̀lé ní sá.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó mi.
Wò ó, yorí tá a bá mu ọtí eléyìí tán, a tún mọ̀ míì sí. Wàá wá kọ gbogbo owó tá a jẹ, wàá kọ sínú ìwé ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dá mi lọ, ẹ fún mi lówó, ẹ rò pé mò ń ṣeré ni. Ẹ fún mi lówó mi.
Kò sówó lè, ó máa ti ń bu gbogbo ẹ̀mí mi.
Mo máa pa yín pátápátá níbẹ̀.
Mo kú tì. Igbá ló ń pa ẹnì kan ń pa wò. Rárá, èmi sọ bẹ́ẹ̀. Yẹ irọ́ irọ́ ló pa, irọ́ ló pa. Yẹ níbílẹ̀.
Tí wọ́n lásọ sílé àgbàlagbà ni wọ́n nà ó. Kí ló ṣe é? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n mutí lánàá, wọ́n dẹ̀ tún un lé ní wọn ò san owó ₦2,000 ni.
Nítorí ₦2,000 ló fẹ́ ya aṣọ mọ́ odidi arúgbó lọ́rùn, ó tiẹ̀ bẹ̀rù ewu orí wọn. Kódà náà ó ṣé dúró orí bíbẹ́ lóògùn orí fífọ́ ni. ₦2,000 lọ́wọ́ ẹ̀ ló fẹ́ pa àbò ní bàbá. Ah, kí ló máa ń ṣe gbogbo yín náà? Tí ẹ bá ti ń ta ọtí, ṣé ẹ̀ kí ń ta sẹ́ǹsì mọ́ ni? Lówó ẹ̀jọ́. A ní o máa lọ fún wọn lẹ́. Bàbá ẹ filẹ̀ filẹ̀, mo ti bá yẹn. Ó dẹ̀ máa lọ. Lọ bá mú ọtí tí máa mú wá.
Wọ́n yí ẹni bá ń gbà. Bíṣán.
Kí ni kò fún yín sí?
Ẹ ti sanwó yẹn àbí?
Ẹ má wọrí, kí ni kò fún yín?
Ayé yóò ní bàjẹ́. Eléyìí tí mo mú yìí, àdélé náà. Ok. Máa yí ẹni bá ń gbà. Bíṣán. Bíṣán.
Kí ló ń ṣe ẹ́?
Múdà. Òdúdà.
Ẹ bá ẹ gbé kalẹ̀, ẹ má wọrí.
Ọpẹ́lọpẹ́ o, màá tẹjú ẹ̀ wọlé. Màá yí kábàkà.
Ojú ẹ̀ fún.
Ẹbí yìí ò ní dàrú. Olúwa máa wà pẹ̀lú wa, Ọlọ́run á dẹ̀ máa bá wa gbé.
Àmín.
Gbogbo nǹkan láyé yìí tó bá ṣèyàn ló ti ṣèyàn lọ nìyẹn. Nǹkan tuntun ló kù tàdé máa máa retí. Ọlábísí, Jùmọ̀kẹ́, nítorí ẹ̀gbọ́n yín ni mo ṣe pàdé yìí. Tá a bá wò lé ní méjì, á ti tó bí ọdún 5 nísìn tíyàwó ẹ̀ tó ṣaláìsí tó ti jáláìsí. Ẹ jọ̀ọ́, ọdún 5 yẹn, tá a bá rò mọ́jọ́ orí ọlá ní ìhun nísìn, ṣó kéré sí ni àbó dàgbà sí? Gbogbo nǹkan ló dẹ̀ lásìkò bẹ́ẹ̀ ṣe ń wo yẹn o. Àsìkò tó bá yẹ kéèyàn ṣe nǹkan téèyàn bá ṣe pàápàá, ọmọ aráyé abáyọ̀ yìí sí nǹkan mi pé àbí nǹkan mi dẹ̀ ti wọ̀ ni láti bí ọdún 5. Ṣé kò yẹ kẹ́gbọ́n yín ti gbéyàwó sílé? Ó yẹ kó ti lóbìnrin lọ́dẹ, àbí kò síjọ́ tá a gùn tá a kọ̀run tá a wí, kì í ṣe bíi pé kí nǹkan ṣèyàn kéèyàn má tètè wá túnṣe sí. Àsìkò tó bá yẹ kéèyàn ṣe nǹkan téèyàn ò bá ṣe, àbùkù á máa kànyàn kiri ni, torí gbogbo ohun tí ò tọ́ lèèyàn máa máa tójú bọ̀. Ìyẹn ni mo ṣe pè jókòó yìí o. Ẹ bá a sọ̀rọ̀ kó lọ fẹ́ yàwó sílé o. Tèmi nìyẹn.
Bọ̀dá mi, òótọ́ ọ̀rọ̀ ni màámi sọ.
Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé àgbà ò kì í wà kó má rí kọ̀rọ̀ ọ̀nà. Èmi ti fẹ́ pè yín tẹ́lẹ̀ láti bá yín sọ kó tó di pé màámi pè wá. Ọlá ìfẹ́ ta ní sí yín la ṣe pè yín jókòó. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ sí wọn lẹ́nu.
Ẹ tẹ dúró náà, ẹ dúró náà. Mami, kí ni meaning tẹ́ ń ṣe? Ẹ ní nítorí tèmi lẹ ṣe pè pàdé. What for? Ẹ dúró náà, ṣé ó burú pé kẹ́ ẹ pè mí gẹ́gẹ́ bí ọmọ yín one on one kájọ discuss ni? Okay, be that as it may. Ẹ Bísí, kí ló wáá dé tí wọn náà tún wá fi ń gùn lé ọ̀rọ̀ mọ́ mi tó wá ń wọ ẹnu sí mi lára? Ìgbà wo ni láwọn mi kú ná? Just 5 years ago. Ẹ tún ti ń ra gbèrò lábẹ́lẹ̀ pé kí n lọ tún marry. Kí ló lè tó bẹ́ẹ̀? Ẹ dẹ̀ mọ́rúkú tó pa wípé ó kú toyúntoyún ni. Kí wọ́n sáré kí n lọ tún fẹ́ yàwó. No, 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 I won't do just that. Àmì ò ní ṣe bẹ́ẹ̀ because I mean, oh, okay, tí n bá rí ẹni tó dàbí láwọn mi, màá fẹ́ wá sílé.
Bọ̀dá mi, ṣé ọdún 5 lẹ́pẹ̀ ní just 5 years?
Yes. Ọmọ yẹn ò ń ṣe bẹ́ẹ̀, ọmọ yẹn ò, ah, no, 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 no. Láwọn mi was just too good to me.
Ẹ̀yin add 5 years mọ́ age yín. Ẹ ti ń dàgbà lọ nàá. Lóòótọ́ mo mọ̀ pé nífẹ̀ẹ́ ìyàwó yín kó tó kú, but wọ́n ti kú. Ah, you have to continue your life.
Bóyá bọ́n ṣe fẹ́ nìyẹn.
You better shut your trap there. Kí ni tiẹ̀?
Wo Jùmọ̀kẹ́, ó mọ̀ pé tí ẹni ò fẹ́ gbọ́ rárá, wọ́n ò tiẹ̀.
Ẹ dúró, ṣé ó dìgbà tí àwọn ọmọ tèmi tó máa ń pè yín ní uncle ni tí wọ́n sọ pé, "No, stop calling him uncle, call him daddy"?
Àwọn ọmọ tiẹ̀ pé èmi ní ọ̀hún.
Yes. Bẹ́ẹ̀ni.
Kò lè ṣẹlẹ̀.
Ọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́lẹ̀ rí yẹn.
Ẹ dẹ̀ take it easy.
Ẹ̀wọ̀n Jùmọ̀kẹ́ o, kó má gbé ẹnu ẹ̀ sọ́rọ́ tó wà lé.
Ẹ wọ́n wá sọ pé kínní ebi ò mọ̀ pé ṣe ni mo gbọ́rọ̀ ẹ̀ lọ sí street tí mo bẹ̀rẹ̀ sí ní lọ́gùn, àbí mo lọ sí ẹ sí mọ́ṣáláṣí, mo gbé microphone sẹ́nu, ọmọ mi ò yìí tí ì fẹ́ yàwó, ẹjọ́ ẹ wá bá mi bá sọ̀rọ̀ lé mi o, kò yìí tí ì fẹ́ yàwó.
Ẹ ṣáà ṣe nǹkan tí màmí sọ yìí kẹ́ ṣe. Mo fi Ọlọ́run bá bẹ̀yìn ṣe gbọ́. We love you. Anyway, màmí, kí lẹ ní kitchen? A fẹ́ jẹun.
You know, you are now talking. You see, ó láwọn level kan tó yẹ pé tó máa ń gbé ọ̀rọ̀ dé tó máa ń wú mi lórí. Ohun tí ó bá wà lé ni kí mọ́mì gbé jáde.
Kí ló wà nínú ilé tèmi? Inú ilé tiẹ̀ tíyàwó ẹ̀ bá wà ń bẹ̀ ni kò máa sọ kí ló wà ń bẹ̀.
Bachelor.
Ẹ wo màmí, ṣe rí tí a bá ń ṣeré, ẹ jẹ́ kí a máa mọ̀ bá ń ṣe. Ẹ wọ́n bí sí o.
Èmi ló ń pè ní bachelor.
Ẹ bachelor.
Ṣé bachelor ni mi?
Mi náà ní gbà fún ẹ. Mi ní yé sọ. Ọmọ máa bẹ́ẹ̀ fa àfi tó bá ṣe ohun tí mo fẹ́. Ẹ ti mọ̀ ìyá tẹ ní. Lọ fẹ́ yàwó.
Mo ti gbọ́, mo ti gbọ́ wọn ní kílẹ̀ nílé.
Ẹ̀gbọ́n mi orí olówó.
Ìwọ lọ sí ìjẹba, my friend, what?
Yeah, get up, get up.
Lọ tó jẹ fún.
Ó ga ọ, Ṣẹ́gun, àṣìjọ ló wá di ọlọ́tí báyìí. Ṣé nítorí nǹkan tóbi ṣe fún ẹ ló wá di pé òun mutí báyìí? Ẹ́?
Ó dẹ̀ dùn mí fún ẹ sá. Ìwọ tún lè máa bí mi pé jọ́ ò lè mi dọ̀lọ́tì. Ṣé kí n para mi dànù ni? Àbí kò kàn gbọ́ lójijì pé mo ti kú sínú ilé, sínú ẹ máa dùn sí i? Tó ń bí mi tó dẹ̀ mọ́ nǹkan tí olórí burúkú ọmọ yẹn ṣe fún mi. Ọmọ tí ò ní iṣẹ́, tí ò lábọ̀, tó jẹ́ pé tó fẹ́ ra pátá èmi ni máa rà, tó fẹ́ ra brown èmi ni máa rà, títí mọ́ irun orí. Kírú ọmọ yẹn kí wọ́n á rí pẹ̀lọ́kùnrin kó lè dì náà mi. Kí tó sọ fáwọn òbí ẹ̀ náà, kí ogun náà tó sọ fún mi pé nǹkan tó ṣe yẹn ló wà right. Ó wá ní kí n má mọtí. Tíyàwó ò bá ṣe fẹ́ mọ́, má dẹ̀ fẹ́ ọtí, inú mi á lè máa dùn, àbí kí n fi ronú para mi ni. Wo, mo wà ókè, ewo lòróró tó mu yìí.
Ṣídìí ṣídìí. Kí ni rádàdà tó kẹ̀dálù ẹ̀ jókòó látẹ̀ gan fún àfún wa lọ́tí ọ̀kọ́ tí wá èyí yíyanjú apologize pé tọ̀ ẹ má bínú o, àní ọkọ́ tí wá kọ́ tí wá lèmi ń sọ fún ọ, kí ló dé?
Owó dà?
Ẹ gbọ́rọ̀ dáadáa, èló la jẹ? Èló la jẹ? Ẹ̀mí tó jẹ gbèsè ní ọ̀sẹ̀ ẹ̀jọ́.
Ẹ wo, mi ò ráyè ẹjọ́, owó dà ni mo béèrè.
Bí mo ṣe wà yìí, mo ti ya wèrè. Obìnrin kóbìnrin tó bá kó sí mi lọ́wọ́, àwọn ìyẹ́ àbáké.
Òní wá, kí ló ṣe wà àti bàbá?
Mo ní owó dà, wọn ọ̀dẹ̀ dá mi lóhùn.
Bàbá, ẹ sanwó ti tẹ́lẹ̀. Ẹ bá ti sanwó ti tẹ́lẹ̀, wọ́n á fún yín ní mi. Ṣe ti gbọ́?
Ẹ ṣe rí owó tó níye àbùkù kan, ẹbí 4,000 péré la jẹ, ẹ̀mí tó sì jẹ́ ní ọ̀sán ṣe rí tọ̀nà ẹ bá da ọ̀nà dí lọ́wọ́ yìí ni.
Ẹ sọ, ẹ má sọ mi dolórí burúkú, má jẹ́ ti ṣọ́ọ̀bù.
Àǹtí, ẹ fi bàbá yẹn sílẹ̀, ẹni tí bá ti fẹ́ fún wọn.
Sá. Ẹ̀yin lẹ bá wọn san ti last week o.
Àǹtí, mi ò ṣáà jẹ́wọ́ ní last time.
Ẹ fún wọn ní nǹkan tó bá fẹ́.
Ó dáa.
Ọ̀nkú, ẹ ṣọ́ọ̀bì ká fún un.
Wọ́n á fún yín.
Kí ló máa ń ṣe ẹ náà? Ó dẹ̀ pọ́nra ilé, ó fẹ́ fi mí kọ́rọ̀ sọ ni.
Ó dáa náà, kí lẹ fẹ́ o, bàbá oníjẹkújẹ?
Ẹ̀hẹ́n, mo fẹ́ app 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 torí nfẹ́ bá ẹni ẹlẹ́ni náà wà.
Sir, ẹ fi o ẹni tí ẹ lè fẹ́ sùn.
App star buddha ẹ kàn báyìí.
Wọ́n ti ń bá yín mú bọ̀.
Ẹ mú fúnra wa o.
Á mú bọ̀.
Tó bá sọ ìgbà wọn kan á máa yọ ẹlẹ́nu.
Yọ bàyá yín. Èmi ni òun sọ fún gbẹtọ̀ òun ọ̀rá yìí ẹjọ́. Bọ́bá ráyè ẹjọ́ gẹ pé wọ́n wọn àwọn àgọ́sọ́ má kẹrin ni àwọn ni wọ́n ń sọ wótòwótò nù ọ̀rọ̀, ó sì máa bá wọn rojọ́ ní tèmi.
Ẹ jẹ́ kí n tàn ẹ́, mo wà ókè bí mo ṣe wà, bí mo ṣe mọtí ó dàbí kí n máa mú lọ kí n má dúró.
Ẹ olóore mi ń bọ̀, olóore mi o. Torí olóore lèmi ò máa pè ọ́ láti yín lọ. Ìyẹn tó bá fún yẹn lọ́tí kò fẹ́ ká yí ọ bàjẹ́.
Gbogbo atótónu tẹ́yìn méjèèjì ń sọ látàárọ̀, gbogbo ẹ̀ pátápátá ni mo gbọ́. Bẹ́ẹ̀ ni, ṣe rí àwọn obìnrin tẹ́ ń wò ní aláwọ̀ lọ́pọ̀ nù wọn.
Àti dáa fún yín, so ti gbọ́.
Ẹ bẹ́ẹ̀ ni, kì í ṣe gbogbo wọn, àmọ́ èyí tó jẹ́ pé 70% ń bẹ, aláwọ̀ kù ni wọ́n. Ìyá mi nìkan ni mo rí i pé èèyàn gidi ni. Torí ìyàwó àkọ́kọ́ tí mo kọ́ fẹ́, wèrè ni. Ó ṣe wèrè títí títí tí ó yọlé ayé mi lẹ́nu débi pé mo lè lọ kí n tó wá fẹ́ èyí tó bímọ fún mi. Sórí ọ̀rọ̀ àwọn obìnrin, bí èèyàn bá fi mọtí, àbí tó bá fi mọ sìgá, àbí tó bá fi mọ gógóró, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Mo sọ bẹ́ẹ̀ fún yín. Torí ó ti ṣe mí lóore lọ́pọ̀lọpọ̀. Ó wá wùn mí kémi ní ọ̀sẹ̀ lọ́nà tí ó gbà rọ́ lọ́hùn. Bí mo bá ṣe wá sọ ni, ó ṣeé ṣe kó wò ó pé ọ̀rọ̀ ọlọ́tí ni, àmọ́ mo fẹ́ ọ̀yẹ́ wò nídàkejì. Ṣé n tí ń bá bọ́ sọ ṣé ọgbà?
Ẹ jẹ́ kí n mọ̀.
Ọ̀rà ẹ̀ sórí èmi ní ọmọ kan, ọmọbìnrin méjì làǹtìlanti mo bí. Ìkẹ́ wà wà ẹ̀gbọ́n ni, ó mà ní wà o, èèyàn mà ní o. Sórí ó ní housewife kí lélẹ̀ bó máa ń pe o, housewife cosmetic material ó ní lára. Sórí tó bá fẹ́ ọ gbádùn ẹ̀ látàárọ̀ dalẹ̀ ni. Ẹnì lóhùn mi kẹ́yìn méjèèjì ọ̀lẹ̀ pọ̀ kẹ́sì máa bímọ fúnra ilé mi. Mo fi tọ́kẹ́tọ́kẹ́ fún ẹ mi ní.
Tí mi ò bá ní sí yín gbọ́, ẹ fẹ́ kí n fẹ́ ọmọ yín. Wẹ́ gbogbo ni mi ò gbà máa yẹ kó dùn yín. Ẹ mú nǹkan tó ṣẹlẹ̀ sẹ́rí bí mo ṣe wà yìí, nǹkan tó ń jọ́rọ̀ olóbìnrin kò sí níwájú mi rárá rárá. Mi ò dẹ̀ ní fẹ́ ṣe nǹkan tínú mi ò ní dùn lé lórí. Ẹ wo bá a ṣe wà yìí, àti mọ́ra wa nìyẹn. Ẹ bẹ́ẹ̀ ń lọ gbogbo ìgbà tá a bá ti ń pàdé, ẹ gbà pé inú yín máa máa dùn tẹ́ bá ti ń rí mi. Ṣẹ gbọ́.
Wo ọ̀rọ̀ ẹ yé mi. Ọ̀fẹ́ ṣe ni pé bí mo ṣe gbé wá gbò kọ gbàgbà ó tọ́ ni, torí ọmọlúàbí èèyàn ní ronú bẹ̀. Àmọ́ ju gbogbo ẹ lọ, ń tèmi ó ṣe ni pé èmi ò fojú ẹ̀yin méjèèjì gan ní ara yín báyìí. Tẹ́yin méjèèjì bá ti gan ní ara yín, bọ́ bá wà wùn yín, ẹ gbà fúnra yín, Ọlọ́run kọ́ bẹ̀. Bí ó bá wùn yín, ẹ má gbà fúnra yín, Ọlọ́run ọ̀kọ́ ni fàkátì.
Bàbá, kí lè fẹ́ mu sí?
Ẹ jẹ́ òòrùn yìí ò wá papọ̀ jù báyìí.
Ah, not at all, not at all.
Ọ̀dà kò sí wa.
Daddy, ṣé kìí ṣe pé ẹ tún ti ń lọ síbẹ̀?
Ẹ ń bo mọ dágbére fún.
Ibi tí ẹ ti máa ń lọ mutí yẹn.
Rádaràda àbẹ́kejì. Bẹ́ẹ̀mi bá ń gba bí tèmi ti ń mọtí lọ, kí ló kì í bẹ̀? Kò sí ń tọ́ kì í mànà. Torí pé ọmọ téèyàn bá ń bá wí tí bá ń wá ràn kì, kò dín dandan kéèyàn gbọ́rọ̀ sírú ọmọ bẹ́ẹ̀ náà lẹ́nu. Èmi tèmi ń bọ̀ sọ èyí tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ pé tọ̀. Gbọ́ ohun tí àwọn òbí ẹ̀ ń sọ, òun nìwé mímọ́ wí. Àmọ́ wọ́n kọ̀, kò ṣe ìtọ́ gbàgbọ́ ń bẹ̀. Èmi mọ ọmọ ohun tí ń dùn mí lọ́kàn, èmi mọ ọmọ ohun tí ń bọ̀ sọ tí wọ́n wá kọ tí ikún tó ọ̀pọ̀. Ṣé ọ gbàgbé pé kò sí bí irùngbọ̀n ṣe lè pọ̀ tó láyé yìí? Irun gbẹ̀ǹgbẹ́jú màṣàbà ẹ̀. Èmi ní ọ̀fẹ́ yẹn kẹ́ fẹ́ra yín gẹ́gẹ́ bí lọ́kọ-láyà, kẹ́ bímọ fúnra yín. Ìwọ ní rárá kò rí bẹ́ẹ̀. Ẹ kí ló dé? Ìwọ̀nba àgbàdo ọba ti gbọ́rọ̀ sí mi lẹ́nu, èmi ní òní gbọ́rọ̀ sí ọ lẹ́nu, yín máa mọ tí ń dọjọ́ kú ni mo sọ bẹ́ẹ̀ kọ́.
Ẹ mélòó ni mo fẹ́ sọ fún yín, for God's sake? Daddy, mo sọ fún yín pé mi ò lè fẹ́ ọmọkùnrin yẹn. Ọmọkùnrin yẹn kéré sí mi náà.
Ó dábẹ́ ẹ̀ gbé mi.
Sá.
Gbé mi.
Sá.
Gbé mi.
Sá.
Wojú mi dáadáa. Ẹ̀ẹ́mẹ́ ló mú pé ọ́.
Ẹ̀ẹ̀mẹ́ta lẹ pè mí.
Torí bọ̀ bá ti gbóhun tí mo sọ fún wọn, ọmọ kọ̀rọ̀ sí wọn náà lẹ́nu, ọmọ ò ní gbọ́rọ̀ sí ọ lẹ́nu láé àti láéláé, èmi mo sọ bẹ́ẹ̀ fún.
Àǹtí mi, wọ́n bá yín sọ, ẹ̀ ń jurufì, ẹ̀ ń jurufì. Ṣé ẹ ti gbàgbé pé bàbá yìí nífẹ̀ẹ́ yín? Àǹtí mi, ẹ dúró náà. Ṣé ọmọ kékeré lẹ̀ ń pera yín ni? Because me understand. Ṣé torí ẹ ti ń wọ ṣòkòtò? Àwọn top tó yẹ kí n máa wọ̀, ẹ̀yin náà ti ń wọ̀, ẹ ti ń fi pé ẹ ṣì ń ṣe sisi. Àǹtí mi, ẹ ti ń dàgbà, ẹ ti ń da àgbàlagbà, ẹ ti ń runlé. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kọ́kọ́ wípé bó ṣe lè wù kí ọmọdé kó jí dóko tó, oko ló máa bá kùkùté, ló máa bá kùkùté. Mo fẹ́ kẹ́ ẹ ro nǹkan tí dáàdì mi bá yín sọ. Ṣé ti gbọ́?
Mo nífẹ̀ẹ́ bàbá mi, mi ò sì fẹ́ kọ̀rọ̀ sí lẹ́nu, nítorí pé mi ò fẹ́ kí ọmọ kọ̀rọ̀ sí èmi náà lẹ́nu. Ọjọ́ ti lọ lórí èmi náà lótìtọ́. Wọ́n ní tí ẹrù bá kọ òkè, tí ó kọ ilẹ̀, ó tún níbi kan àìgbé kà.
Daddy. Ẹ bò ní ẹ pẹ̀lẹ́, ẹ kú gbáládùn. Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́. Ẹ ra sà. Ẹ wá ṣe é ní pé bọ́kọ bá mojú aya tán, alárinà ayẹ̀bá, àbí ẹ fà wá lẹ́nu náà lé.
Kì í ṣe bẹ́ẹ̀ o.
A kàn ń sọ̀rọ̀ kékeré kan nínú mọ́tò ni adẹ̀ní tá a bá ti parí ẹ̀ka ọ̀dẹ̀ wá kí nínú ilé.
Ẹ̀mí wà ń lè ẹ̀mí ní kẹ́mi ní ọ̀nà ẹsẹ̀ bọ́ta mo bá rọ̀kọ̀ ìgbà ẹ̀yìn rẹ̀ mi dáwọ́ bo gbogbo ilẹ̀kùn mọ́ yín lára.
Daddy, ń bò lẹ́ lọ?
Ẹ mo ní sáré nẹsẹ̀ jáde ni n má jẹrà mọ́ náà lé.
Ṣé kìí ṣe pé ẹ̀ tún?
Àwọn àgbọ̀ sórí omi titun ti rú, ẹja tuntun sì ti wọnú ẹ̀. N tí yóò mú èmi padà sídìí ọtí mímu, Ọlọ́run má jẹ́ n rí mọ́. Níwọ̀n bá àgbà tó ti ṣeun tèmi ń fẹ́ tí wọ́n àtọ́kọ́ ẹ tẹ́ tilẹ̀kùn àhá ó dòdì ó dòdì.
Baby, mi ò fẹ́ kó so daddy lẹ́nu o. Wọ́n sì wà yẹn àti lágrímẹ̀ntì wípé nǹkan tó ń jẹ́ ọtí àbí sìgá, wọn ò gbọ́dọ̀ fẹnu kan mọ́, because wọ́n ti jẹ́ kí n mọ̀ pé nǹkan kan ló ń sáwọn táwọn fi máa ń mu. Mo dẹ̀ ti promise wọn pé gbogbo nǹkan kí nǹkan tó bá fẹ́ láyé wọn, mo ready láti ṣe.
Kí ni mo fẹ́ kan tó fẹ́ mórí bàbá wú?
Ntọ́lọ́n bá ti fi rọ̀ ẹ́ lọ́rùn.
Èdè wo mo fẹ́ pè tó fẹ́ múnú bàbá dùn o? Mo mọ̀ dájú ṣáká pẹ́pẹ́yẹ pọ́n mọ́ lẹ́ni lálẹ́ ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá fojú àná wò kú ẹ̀bọ̀rà bọ̀ láṣọ ni.
Abọ̀ àtúbọ̀ ń pátá.
Ẹ̀yin ọ̀tá, èmi kì í ṣọmọ onífújì o, àmọ́ máa kọ fújì o. Ẹ̀yin ọ̀tá ẹ sẹ́ńpẹ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, bàbá olówó là ń ta sí. Ẹ̀yin ọ̀tá ẹ sẹ́ńpẹ́. Mo lẹ́yìn ọ̀tá ẹ sẹ́ńpẹ́. Sẹ́ńpẹ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, bàbá olówó là ń ta sí. Ẹ̀yin ọ̀tá ẹ sẹ́ńpẹ́. Àní kó má pariwo jù, kó má pariwo jù, elégbè mi àbò ti ṣáyó. Kó má pariwo, kó má pariwo, bàbá olówó ń bẹ lójú àgbo.
Kó má pariwo.
Ohun wọn rí wọn wí, ohun wọn rí wọn rò. Ohun ẹ̀rí ẹ̀ wí.
Ẹ wí o.
Ohun ẹ̀rí ẹ̀ rò. Bàbá àgbà ṣe ń ẹ pé kó ṣe. Ẹ pé kó ṣe. Olúwa tanná ọ̀tá ẹ̀ lóhùn orí. Olúwa tanná ọ̀tá ẹ̀ lóhùn orí o. Tó bá fẹsẹ̀ kọ́ alára lára ó ro.
Báwọn ẹ̀yin ń gbọ̀gbọ̀n sọ báwọn.
Èwo wá ní ṣídìṣídì tẹ̀ ń pè? Olówó ọdún kan tí ọjà kára rẹ̀.
Wọ́n ti máa sọ fún ẹ, má máa bá kọ́sítọ́mà sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú sà.
Mama, ẹni tí ò mọ ni ló ń fi mí ṣeré.
Ẹ bá yé àwọn tó wà lórí ewu jẹ́.
Bàbá àgbà.
Àgbàlagbà.
Ẹni bá fojú àná wò pé ẹbọra bọ láṣọ. Àwọn pátá pàápàá. Bẹ́ẹ̀ni. Olúwa tanná ọ̀tá ẹ̀ lóhùn orí. Olúwa tanná ọ̀tá ẹ̀ lóhùn orí o. Tó bá fẹsẹ̀ kọ́ alára ó ro. Omi tó wà lọ́wọ́ ẹ̀ ẹ̀gbọ́n òpẹ́ kọ́ yín má dùn mọ́ oyin mẹ́ta rúwẹ́. Iṣẹ́ Olúwa ẹ má tu wò kò ṣe tú rárá.
Ló fẹ́ bá mi sọ̀rọ̀?
Of course.
Ṣé o dẹ̀ mọ̀ yí pé wọ́n léèyàn kì í gbé àwòrán gẹ̀gẹ̀ kó má forí ẹ̀ tì síbì kan?
Baby, tòótọ́ ni mo fẹ́ rí ẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo believe pé bóyá tá a bá fẹ́ sùn ni màá sọ̀rọ̀ yẹn fún un. Níwọ̀n ìgbà tó dẹ̀ ti béèrè ń sìn, jẹ́ n kúfẹ́ kan sọ fún ẹ. Baby, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá. Dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run fún ẹ lọ́kọ àtàtà, ọkọ rere. Pẹ̀lúpẹ̀lú o tún ní àwọn òbí rere. Kan guess ìjọ tí daddy pè mí sẹ́yìn nígbà tá a wà nínú mọ́tò, wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ yẹn. Kan béèrè lọ́wọ́ mi pé kí náà bá mi sọ. Ọ lè mọ̀. Ok, daddy sọ fún mi pé àwọn fẹ́ bá mi get ilẹ̀.
Daddy mi sọ fún ẹ pé àwọn máa bá ẹ get ilẹ̀? Ṣé wọ́n sọ fún ẹ pé àwọn ń talẹ̀ ni?
Àwọn kan náà ń ta. Wọ́n lọ́rẹ̀ẹ́ àwọn kan ló ń talẹ̀ yẹn, ó dẹ̀ wà cheaper. So believe pé per plot 250,000 náà ń tà. Ó ń sọ fún mi pé inú ẹ̀ ò dùn sí nìyẹn o.
No, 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 no. Mo pé ṣé títorí nǹkan tẹ́ fẹ́ sọ náà ni ẹ tẹ́ fi ń make my excuse yín.
Àbí torí pé èmi àti daddy lọ sọ̀rọ̀ lẹ́yìn, ìyẹn ló ń bí ẹ nínú?
Kì í ṣe pé mò ń bínú, mo rò pé ẹ ti ń fẹ́ máa ṣe nǹkan láàrin ara yẹn, ti sọ́ di awo ọkùnrin nìyẹn, right?
Ọ̀nà má bí yẹn sí yẹn náà. Ó yẹ kó yé ẹ pé daddy fẹ́ fi ṣe surprise fún ẹ ni. Ok, daddy ò sọ fún ẹ. Èmi dẹ̀ ti sọ fún ẹ ń sìn gẹ́gẹ́ bí olólùfẹ́ mi. Sọ ti tán.
Surprise? Báwo la ṣe máa rí ìṣòro yìí?
Ah ah. Èmi ti kó fún wọn látànà. Mo ti lọ withdraw ẹ̀, mo dẹ̀ ti kó fún wọn. Bá a sọ ohun tó fọ́ ni, wọ́n ní ọ̀la ọ̀la òde yìí làwọn máa mú mi lọ síbẹ̀. Má jẹ́ kó bẹ́ẹ̀ lójijì, àjọ ń lọ rẹ̀.
Wow, adúpẹ́ fọlọ́run wa. Ẹ kí ni nǹkan tó máa ń jẹ sẹ́yìn?
Kí ló ṣe?
Favourite ni.
Wà ókè.
Àmàlà àti ewé.
Ẹni tí wàá di ìmú wa òkè. Sọ pé olórí burúkú ni wà àti bàbá ẹ̀. Ṣé ilẹ̀ tí bàbá ẹ̀ sọ fún tó sọ fẹ́mi pé tó gbóró mi tó lóun rà lélẹ̀ yàbí? Sọ pé ìwọ ló lè fà. Mo ní sọ pé ìwọ ló fà níjọ́ náà lọ́run tá a rí tí mo ti mọ̀ pé àgbàlagbà ni kò lè lọ́pọlọ. Sọ pé ọ̀rọ̀ ní ká má lè jẹ kó máa orí ẹ̀ máa pé ju èyí tá a ti fẹ́ tẹ́lẹ̀ lọ. Sọ ti rí sí. Sọ mọ̀ pé tiẹ̀ tún bá ju ọmọ olórí burúkú tó lọ yẹn lọ.
Aṣẹ́gun, jọ, kí ló ṣẹlẹ̀?
Àmọ́ wá gbọ́ o, jẹ́ kí eléyìí jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin ìbẹ̀rẹ̀ kẹ̀. Bí mo ṣe ń wú ẹ yìí, tí wọ́n bá bí ẹ dá pé nọ́mbà mi àbí kó o ṣe mí sẹ́yìn kó gba iwájú ọ̀rọ̀ lẹ́mi kọjá, àmọ́ ti lù ẹ́ lù ẹ́ kẹ̀.
Ṣẹ́gun.
Wo, tí ọwọ́ mi bá ba ìgò, màá gún ẹbí ẹ tó ń ta ẹran. Ó ti rí alápàtà bá ṣe máa ń kun màálù, bẹ́ẹ̀ ni màá ṣe ṣe é. Lórí burúkú àbúrò lò.
Ṣẹ́gun, Ṣẹ́gun.
Kí wọ́n kọ́ fún ẹ ní sample bí.
Jọjọgun ọkọ.
Ọ̀nkú wo ló ń pè wọ́n? Ṣé tí bàbá ẹ ṣe ìṣó dáa? Ẹ ṣáà kọ́ ló fi ṣiṣẹ́ owó ẹ̀ ni wọ́n tí bàbá ẹ wọ́n ṣe ìṣó dáa. Ẹ bá mi bá wọn wọ̀ bọ́ lóògùn gúròṣì.
Ọkọ, ẹjọ, ẹ bá mi.
Fímílẹ̀ jọ, fímílẹ̀ jọ.
Ẹjọ. Báwo ló ṣe fẹ́ délé mi? Tó kọ̀kọ́ lọ́wọ́ mi, Ṣẹ́gun. Okay, you are coming. And Oshola Street, number 67. Mo wà nílé now.
Ṣé o tún náwó mi?
Ah ah, mọ́mì, oore lẹ ṣe fún mi, ẹ ṣe mà.
Ọlọ́run àtọ́jú rẹ o, Ọlọ́run àtọ́jú ẹ, láyọ̀ ló máa délé o. Ah, o ṣé o. Ah. Ó dàbọ̀ o. O ṣé o.
Ọlọ́run jẹ́ kí obìnrin pa mí.
Ọmọ kọ́mọ rẹ yẹn. Deborah. Súkèènè. Deborah kan, Deborah ni.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, wait, sórí level tí mo wà yìí. Ah, mi ò fẹ́ story o, jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe pápápá.
Mo wà on.
On?
Yeah.
Kí ló mean by that? Kí ló fa ti off and on?
Anyway, mo ń ṣe nǹkan àlejò mi lọ́wọ́.
Mo ń ṣe nǹkan tó sọ yẹn. Ẹ dẹ́n kó yẹ kó wá sí club. Kí ló wá ṣe ń club then?
Anyway, èèyàn onírú irú yín báyìí lọmọkùnrin kó má sọ pé òun ti rí èèyàn gidi. Ṣé yín sì mo dẹ̀ mọ̀ pé ẹ like mi lẹ ṣe ń ṣe gbogbo èyí tẹ́ ẹ̀ ń ṣe pẹ̀lú mi látàtàrọ̀. So èmi náà dẹ̀ wá fẹ́ promise ẹ̀ sìn pé anytime, any day tẹ́ bá need mi, ẹ wá sílé mi. Yeah, after today, ẹ wá sílé mi, number 67 Oshola Street. Ẹlẹ́bìrì Deborah, Deborah lórúkọ.
Deborah ló ń jẹ́?
Yeah.
Address ilé ẹ̀ ló dẹ̀ sọ fún mi yẹn.
Yeah.
You must be a good girl. Hmm? All right, no problem. Ṣòṣùbọ̀. No problem.
Yẹ ah, ó ṣí eré ní èmi sí ẹ. Ah, dúró dúró dúró, ṣé o fọ́ lójú mi? O gbogbo olú club yìí sì o rà àwọn sàláwù rẹ.
Kí ló ṣe ẹ náà? Kí la gbé, kí la jù?
Ó ṣe fún lóhùn, fún lóhùn.
Ẹ kí la gbé, kí la jù? Ah, ó mọ̀ pé wọn lè fọwọ́ pé kí ló wá ṣe ń club.
Ṣé ìgbà tó ń wá lẹ́bù ẹ̀, o rò pé irú ẹ̀ náà ṣe lágbo Pasuma ni? Ó ṣí èrè ni.
Ṣé nǹkan tó wá ṣe fọmọ yẹn ṣó dáa? Ẹ tún support ẹ.
Ọ̀gbẹ́ni ó dábọ̀ ìyá nígbà tí
Bẹ́ẹ̀ni lọ́wọ́ ojú mẹ́ta làgbọ̀n rìn, kò mà sẹ́lẹ̀ tó fi ríran nu ẹ̀. Ẹ̀yin mélòó?
Anyway, ẹ̀yin girls, mi ò rò pa lè withstand insult yìí wọn torí irú àwọn ilé reference wọn ẹ bọ́ anybody.
Ah, ó ga. Deborah.
Ẹ gbé irú mọ́tò yìí wá sí club rí?
Ibi ìtọ́wọ́ bá bá ń lé làwọn àgbẹ̀. Ó ga, èmi ò ní dàbí tiwa yẹn o. Àbí
Lóòótọ́, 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 kò ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kí ló tún ṣẹlẹ̀ náà?
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí irú ẹ̀ wáyé báyìí.
Deborah, kí n tó rí jìnnà, kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọdé pọ̀ mi tẹ́ dúró sí yẹn náà.
Ẹ wò, kì í ṣe ojú èmi náà, kò rí bẹ́ẹ̀ rárá. Ṣé rí, mo kàn wọ́n pé.
Jẹ́ kí n park dáadáa kí n gbọ́. Ọ̀rọ̀ tó ń sọ ètò ìyá mi lẹ́nu. Jẹ́ kí n farabalẹ̀ bọ́ ẹ dáadáa.
Mo kàn wí pé kí n máa fi yẹn gbìyànjú láti lè rí èlò kan láti fi take care ara mi, take care àbúrò mi tó wà school àti popsi mi. So torí ẹ̀ mo sọ fún yín lọ́jọ́ yẹn pé bóyá mo wà on or whatever, ṣé mo ò dẹ̀ lè máa sọ yẹn fún yàn ní gbogbo ìgbà pé mo wà on.
Wait, but kò possible kó máa dúró lẹ́gbẹ̀ẹ́ títí pé kọkùnrin máa pick ẹ.
Ṣé irú nǹkan báyẹn ẹ̀ ní máa ṣe ni?
Ẹ uncle, ṣe tó bá jẹ́ yẹn, mo fi Ọlọ́run ọba ṣe rí fún mi. Kò sí nǹkan kan tó ń pè mí pẹ̀lú ọkùnrin yẹn papọ̀. Mo fi Ọlọ́run ọba búra fún yín.
Báwo ló ṣe wá ń ṣe?
Ọgbọ́n náà ni mo ń dá sára. Kò sí nǹkan kan tó ń pè mí pẹ̀lú ọkùnrin yẹn papọ̀. Mo fi Ọlọ́run ọba búra fún yín.
Báwo ló ṣe wá ń ṣe?
Ọgbọ́n náà ni mo ń dá sára.
Àǹtí mi, ṣé títorí títí mi lè ṣe ń múra bí arúgbó báyìí? Tẹ wá ń disguise fáwọn èèyàn.
Fúnmiláyọ̀, tí mi ò bá ṣe eléyìí, kí ni kí wọ́n máa ṣe? Àti pé báwo ni wọ́n ṣe fẹ́ survive education ẹ̀? Fún mi, báwo la ṣe máa máa rówó jẹun nínú ilé yìí? Ó jẹ́ kí n túbọ̀ gbìyànjú sí i, má jẹ́ ó rẹ̀ wá, torí wọ́n ní gbàmígbàmí ó yàgbà, ẹranko burúkú ń lé mi bọ̀ wá kò yọdẹ.
Àǹtí mi, tó fi wá já sí wípé ojú lásán kò ṣeé ṣe wèrè o. Àdúrà tèmi sí Ọlọ́run ọba, tẹ́yìn náà dẹ̀ máa fi gbàdúrà kọ́lọ́run jẹ́ kí n ní àṣeyọrí lórí ẹ̀kọ́ mi. Tọ́lọ́run bá ti jẹ́ kí n láṣeyọrí, màá sanjọ́ fún yín. Mi ì dẹ̀ ní jẹ́ kójú tì yín. Ṣe ti gbọ́? Ọlọ́run ọba dẹ̀ bá mi ṣe ibùjókòó ayọ̀ fẹ́yìn náà.
Lágbára Ọlọ́run, wàá ṣàṣeyọrí. Gbà fún mi, wàá rántí ọmọ ẹni tó ń ṣe o. Mo fi Ọlọ́run ọba tó dá mi bẹ́ẹ̀, tó bá ti délé ìwé yín, fojú sí rí ẹ o, rántí ilé o, rántí bá ṣe wà o. Máa lọ tiẹ̀. Láti èèyàn nìyẹn. Ẹ máa sunkún títorí bí mo ṣe ń ṣe. Yóò jẹ́ títọ́ jẹ́ kẹ́ túbọ̀ bẹ̀rẹ̀ gbìyànjú mi.
Ìṣòrí Deborah, ilé ayé yìí ẹ ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ni. Sórí ọ̀rọ̀ tó sọ fún mi, tó bá jẹ́ pé lótìtọ́ láti lè fi tọ́jú ẹbí, tọ́jú ara, tọ́jú àbúrò ni, ẹ èmi á dúró gẹ́gẹ́ bí aláàánú fún ẹ. You see, ilé ayé yìí ò le, kò le rárá. Sórí tó bá jẹ́ pé nípa pé ẹ ká páàkì agbóbìnrin, ká ṣe obìnrin pé gbàgbéjì ilé ayé, ṣùgbọ́n àwọn ohun tó dáa ló ṣọ̀wọ́n. Mo ti ń rìn, mi ò gbọ́ rú story báyìí rí pé kí àbúrò ẹ lè jẹ́yàn, kí bàbá àtìyá àtẹbí lè jẹ́yàn, ìwọ náà ń try as much as possible pé ok, kó máa parọ́ fún this, kó máa parọ́ fún that, láì ṣẹ̀ṣẹ̀ pé bóyá wọ́n bẹ̀ ní nǹkan kan papọ̀. O try, o try, o try. Ẹ wá n tó máa ṣẹlẹ̀ ni pé tí n bá ní kó máa wá sílé mi, èmi ò níyàwó lé, ibi iṣẹ́ nìkan ló ti lè máa bá mi. Tí tó bá ti dùrọ̀, tí bá ti close, mi ò wọlé ohun ti lè rù kí n fẹ́ lọ múlé. Ṣé you understand? Kí n club, kí n jáde, irú lifestyle náà la fi ríra ẹ̀. Sórí ọ́fíìsì mi, èmi á fún ẹ ládírẹ́sì ọ́fíìsì mi. Ọ́fíìsì ló ti máa bá mi anytime tó bá ti dé ọ́fíìsì mi. Ǹjẹ́ mo tiẹ̀, ok, mi ò tiẹ̀ láǹfààní àti introduce ara mi sí ẹni club lọ́jọ́ yẹn. Well, tí o necessary because èmi tí mo wá sí Deborah o lè ṣàdírẹ́sì ilé ẹ̀ fún mi, but Ọlánìhún lèmi jẹ́.
Ọlánìhún.
Kí ló dé?
Ọlánìhún ọmọ rẹ níwà òjì kùtù pélé ọ̀rọ̀ ọmọ bílé kan lé bọ́ọ̀dẹ́ kan dẹ̀ tá a bá fẹ́ ní bẹ àtàbẹ́rẹ́. Ọlánìhún tó ń wẹ̀ lódò tí gbogbo ọmọge ń yọwọ́ ọṣẹ tán sọ pé tèmi ni ó gbà, tèmi ni ó mú, tèmi ni kò mú wẹra.
So ọmọ Ọlánìhún kan tí orí tí torí kí ẹ lọ to this extent.
Ọmọ Ọlánìhún.
Ọlánìhún kan ti ṣe rí.
Ọlánìhún tí ẹ̀ ń jẹ́, àti pé tẹ sọ fún mi pé ẹ máa dúró gẹ́gẹ́ bí aláàánú mi tí ẹ máa máa ṣàánú mi.
Ó máa wá jẹ́ kí mi náà sọ orúkọ mi gangan fún yín. Mi ò jẹ́ Deborah o.
O kì í jẹ́ Deborah.
Gbémisọ́lá lórúkọ táwọn bí mi sọ mi.
Gbémisọ́lá. Ok. Ó ti yé mi. Nígbà tí a bá tún ríra, tá ń jókòó sọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ wa tún máa yẹra wa jù báyìí lọ. Ṣé o ti gbọ́? No problem. At least jẹ́ kí n gbé ẹ délé. So ẹ máa lè fún ẹ ní change there. Ṣùgbọ́n no more clubbing.
Mo bẹ̀ lọ́wọ́ bá pé kọ́lọ́ ń jẹ́ kẹ́yìn náà lè wá kẹ́rì bí ọ̀la ni
Okay.
Mr. SOS. Hello, sir. Ẹ bẹ́ẹ̀ ni Mr. Ṣẹ́gun ló ń sọ̀rọ̀. Wọ́n ti approve contract yẹn. Ẹ mo dúpẹ́, Ọlọ́run á dúró tì yín. Wọ́n ti sign check yẹn. Ó ti wà lọ́wọ́ yín. Ẹ sì mo dúpẹ́. Ẹ wọ ọmọ yín náà rárá láàánú. Gbogbo ibikíbi tẹ́ bá ń dé nígbèsí ayé yín, ẹ máa máa bó lóore pàdé ni. Ẹ má wọrí, ẹ má wọrí, tí bá débẹ̀ yẹn lọ́la, ẹ̀yin gà mọ̀ pé ẹ ṣoore fún yàn kan tẹ́ ẹ mọ̀ rí. Ẹ ṣe Mr. SOS, Ọlọ́run á dúró tì yín. Màá dé tì débẹ̀ yẹn lọ́la. Ṣẹ gbọ́? Ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run ọba ọ̀gá ògo, àti tíyàn bá lára, tíyàn dẹ̀ lẹ́nìkan, ká tẹra má dúrà ló dára. Ọlọ́run, mo mà dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó jẹ́ kọ́ta ó yọ̀ mí o. Èmi ₦50 million.
Kí ni wọ́n mi pẹ̀lú ọ̀rẹ́ wọn tó wọlé wá sí?
Ah, well, èmi ò mọ tán lọ sọ o. Ṣé mo pọ̀ rẹ̀ láwọn méjèèjì? Ahẹ́n, so kò sí nǹkan tó fẹ́ sọ tó fẹ́ wà against wa náà.
Are you sure?
No, I'm not sure. But n tó dá mi lójú ni pé wọn ò lè sọ̀rọ̀ against wa.
Lánìí.
Ah, Bobby.
Lánìí.
Bobby.
Lánìí.
Bobby.
Lánìí, orí mi ò ní burú. Èmi ni mo sọ fún ẹ wípé kó mú ìyàwó wálé fún mi pé àsìkò ń lọ. Ṣùgbọ́n ìyàwó tó mú wálé fún mi, èmi ò fẹ́ o.
Kí ló dé?
Èmi ò gba ìyàwó tó mú wálé fún mi, ò gbọ́. Tètè dìde kó má gbalé àwọn tó ní lọ o. Mi ò gba ìyàwó tó mú wá o. Mi ò gba ìyàwó tó mú wá. Ọlọ́run má jẹ́ ń dáràn láyé mi. Ìjọ tí mo ti dáyé mi ò tẹ́rí. Irú ní látijọ́ tóun ti ń dubẹ̀ òun òyì tí ì tẹ́rí. Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀sín. Ẹlẹ́yà ò ní wọlé tọ̀ mí.
Tó máa já sí kòtò, já sí gọ́tà.
Èmi kẹ̀. Kó jẹ́ wá díjọ́ tí mo wá sọ wípé ó ti yá o, mo fẹ́ ṣe mọ̀ mi mọ̀ ẹ́. Kọ́ máa wá bá mi fọ́ àná mi nínú kọ́tà níbi tí wọ́n bá ti ṣe hàn án lọ́jọ́. Ọlọ́run má jẹ́ ń dáràn láyé mi. Èmi kẹ̀, èmi má jẹ́ ń dáràn. Ẹ yá tètè.
Níbo ló ń lọ?
Ìrìn àjò ó yá.
Mami.
Ẹ mọ́lọ́dà. Ọlá, padà síbí, níbo ló lọ? Níbo ló ń lọ?
Wait, ṣé bó ṣe.
Bàbá ẹ̀ báyìí wọ́n tó ọ́ ní tó bá mu tí yóò tọ́ báyìí a máa wá dára.
Mami, mami, ẹ stop, ẹ stop it. Bàbá ènìyàn kì í ṣe mi. Àbí bàbá ẹ̀ ni kì í ṣe òun.
Aláwọ̀ àti kọ́mọ lọ́nà o.
Ẹ
Ọlọ́run náà yìí lè báyìí náà. Wọ́n gbọ́ nǹkan tí wọ́n mi.
Daddy, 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 ẹ dìde. Kí ni kí lẹ tún fẹ́ ṣe? Ọ̀rọ̀ mi gbà mí gbà lọ́dún ọjọ́ ọ̀ọ́ ló fẹ́ fún tètè.
Kí ló fẹ́ ṣe? Ọlá, kúrò ń bí báyìí. Kúrò bí, I don't want to see you. Kúrò ń bí báyìí. Fi mí sílẹ̀ pẹ̀lú sọ̀rọ̀ ayé mi. Get out. Get out from here.
Okay. Mo ní kí n help ẹ.
No, I don't need your help.
It's okay. It's okay.
Go.
It's okay.
Go, go.
I should go.
Go.
Okay.
Máa lọ, máa lọ, máa lọ.
Hello, Bisi. Okay, ṣé o wà lọ́fíìsì? All right. Okay, no problem. Sure.
Màámi, bọ̀dá mi wá sí ọ́fíìsì mi lánàá. Kò dẹ̀ sí nǹkan méjì tó gbé wọn wá ju pé wọ́n á fi ẹjọ́ yín sùn mí.
Kí ló ní mo ṣe?
Ṣé ẹ ti gbàgbé pé bọ̀dá mi ò kì í ṣọmọdé ni? Ẹnì kan múyàwó wá, wọ́n lọ tún múyàwó wá, ẹ tún sọ pé wọn ò lè fẹ́. Màámi, kí ló dé? Ẹ jẹ́ kán fẹ́ni tó bá fẹ́ fẹ́ náà.
Lóòótọ́ mo ní kó mú ìyàwó wá. Ìyàwó tó mú wá fún mi ò tẹ́ mi lọ́rùn. Iye ò ń ṣe ìyàwó, ṣé ìyàwó nìyẹn àbí sunwó ná? Ọlọ́run má jẹ́ n rírú ẹ̀. Tí n bá ń tọrọ ìyàwó fọ́mọ mi, mò ń tọrọ ìyàwó alálùbáríkà, mò ń tọrọ ìyàwó tó jẹ́ wípé nídìílé wọn, ìdílé wọn da, kì í ṣe ìdílé rádaràda ródòròdó tó àwọn yẹn ń bá kiri. Sórí ọmọ tó mú wálé yẹn, bàbá ẹ̀ wọ́n ní tó bá mutí yóò tán bù náà kù, wọ́n máa máa fà á lẹ̀ báyìí, wọ́n máa fánú omi, wọ́n máa fánú kọ́tà ni. Lẹ́ni tọ́mọ tèmi fẹ́ fẹ́ ọmọ ẹ̀, irú ìdójútì wo nìyẹn? Kó máa wá lọ́ǹtà kan ní ọmọ tí lágbájá fẹ́ wọn tí bàbá ẹ̀ àbótẹ̀tún lọ mutí náà nínú kọ́tà kí gbogbo ọmọ wẹ́wẹ́ wá pélé lórí. Ìdójútì kọ́ ni. Ọlọ́run ò ní jẹ́ ń ṣíléyà, ọmọ mi ò ní ṣíléyà o, kò lè fẹ́ o.
Màámi, torí pé bàbá ẹ̀ mọtí kiri kò sọ pé òun ò lè ṣoríire ní ìgbésí ayé ẹ̀. Ẹ filẹ̀ náà, ẹ jẹ́ kó ń fẹ́ ní tó ń bá fẹ́ fẹ́. Ẹ dẹ̀ máa wo ọmọ gidi lọmọ yẹn o, ọmọ gidi ni.
Ọmọ mi ò lè fẹ́ o. Ó tún gbọ́ bàbá bá rí ni wọ́n nígbà tó tún máa délé lọ wo bàbá yẹn báyìí, wọ́n bá ní títí rúùmù tó ti yó tí gbogbo ọtí ti dà sí lára, tí ṣiṣi wá ń kùn pẹ̀lú kálíbà wọ́gán pàápàá. Ṣé o mọ̀ pé kò dáa ni? Kò dáa o, èmi ò lè jó fẹ́ o.
Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, màá ní kó wá kí yín lọ́la.
Ó má wá kí mi o.
Ok, màá tẹ̀lé wá.
Mo ní kó má tẹ̀lé wá, ẹjọ́ jókòó sílé wọn, èmi náà wálé wọn wá kí wọn. Èmi gan ló tẹ̀ yẹ kí wá kí wọn.
Màámi, èdè jọ náà.
A má gbé wá kí mi sẹ́, kó má wá kí mi. Màá wá, màá fẹsẹ̀ ara mi rìn wálé wọn wá kí wọn.
Ṣẹ́gun, báwo tẹ̀lé àwọn client ẹ̀?
Wọ́n wà dìgbì o. Àwọn client mi wọ́n fọ́nbù rí. Nǹkan tí n bá fẹ́ náà ń fún mi. Nǹkan tí mo bá fẹ́ tí n bá ti ń sọ fún wọn báyìí, wọ́n ti ń gbowó jáde. Níwọ̀n ìgbà tó èmi náà fọkọ̀, tí wọ́n bá ti ń gbowó fún mi bẹ́ẹ̀ lèmi náà dẹ̀ ń jọjà fún wọn. So àjọ ń ṣe pàṣípàrọ̀ ni. Ọmọ má jẹ́ ń parọ́ fún ẹrù tó wà nílẹ̀ ń sìn ó bad. Ọlọ́run, mo sọ fún ẹ, nínú ọ̀rọ̀ ni mo wà báyìí báyìí bí mo ṣe ń sọ̀rọ̀. Mi ò sí nínú òṣì. Ọlọ́run jẹ́ kí n bó sì múlẹ̀. Ìgbà kan kọjá, Ọlọ́run má jẹ́ ká ró sì mọ̀ láyé wa.
Ah, let's not forget. Báwo tiẹ̀ ni ṣoṣo lórí ọmọ bàbá olóògógó ròjọ́ sí yẹn tán wáyé wá mú ògógó láyé wọn yẹn?
Ah, arúgbó ọjọ́ ọ̀rẹ́, báwo ló ṣe máa rorú nǹkan bẹ́ẹ̀ yẹn kàn mí? Ah, ó dẹ̀ fọ́nbù. Ah, fọ́nbù náà. Mo rò pé ọmọ tó pọ́n lójú tó pọ́n lẹ́nu yẹn ló fẹ́ bí mi léèrè pé àṣàṣì wà lórí ọwọ́. Ah, mi láìkẹ́ o. Ah, ó fẹ́ kí n padà sẹ́yìn ni. Gbogbo ìgbà táwọn fẹ́ra èmi àtọmọ àbọ̀ wèrè olóògóró yẹn gan, mo pa kámú ni mẹ́. Ó yẹ kó yí ẹ̀ náà, ṣé èmi náà ni mo wá kúta tó yẹn? Ṣùgbọ́n mo mọ̀ olórí orúkọ ọmọ tó lọ já mílẹ̀ lọ́sọ̀kan òru kan, òun ló mi wò ó pé jẹ́ kí n máa fòun kí n máa fi pa sáyó láì mọ̀ pé olórí burúkú somebody ni. Àmọ́ àròrò ọmọ yẹn kàn mí mọ́ láyéláyé. Ọmọ gbàgbé òṣè o, kí ká mọ́rọ̀ mi sọ.
Àsìkò yà sàn wá sọ wá sàn wá sọmọ.
Àmì jàre o. Ẹ ọ̀rẹ́, mo fẹ́ kó fọkàn balẹ̀ o. Sórí ibi tá à ń lọ yẹn, gbà bẹ́ẹ̀ àwọn náà máa gbé contract yẹn lé lọ́wọ́. Wo, mi ò mú nǹkan kó má dòdìdì rí. Bí sẹ́ ń wo ìgàn, mo ti ń rí bí ẹni pé wọ́n ti sign check fún wa kàkà máa mú bọ̀ wálé mi. Mi ò lè tán ẹ jẹ. Kò tiẹ̀ kí n ṣe mọ́tò tá a gbé dání yìí. Tọ́ máa rí wa báyìí, wọ́n á larí mọ́ ni. A máa rówó lọ́dún yìí.
Wait, ṣé mo mọ̀ pé ibi yóò ṣẹlẹ̀ Gbémisọ́lá, but Gbémisọ́lá ṣó wà around here?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jókòó ná, kí n fún yín ní nǹkan àlejò, màá lọ pè wọ́n wá.
Mo wà òkè báyìí, ẹ bá mi pè é, mo fẹ́ rí.
Alright. Ẹ jẹ́ n pè wọ́n wá sà.
All right.
Ọlá, you again? Kí ni nǹkan tó wá ṣe níbẹ̀? Ìwọ ọmọkùnrin, kí ni nǹkan tó wà nínú ìgbésí ayé mi? Ṣé bí mo ti sọ fún ẹ pé kó padà lẹ́yìn mi, Ọlá ni òun? Ṣé bí màmá ẹ ti sọ pé a lè jọ fẹ́ra? Kí ló ń wá lẹ́yìn mi? Padà lẹ́yìn mi, Ọlá ni mò ń sọ fún ẹ, jáde nínú ilé yìí. Wọ́n ní ṣe gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ látijọ́ yìí kò tó. Ọlá ni ń padà lẹ́yìn mi. Wá gbọ́ o, tí mo ṣe fẹ́ yí ojú padà ń sìn. Kí n tó yí ojú yẹn padà, má jẹ́ kí n bá ẹ bẹ̀. Kó jáde nínú ilé yìí.
Gbémisọ́lá, o ò lè pa náà fẹ́ ní wàràwàrà bẹ́ẹ̀. Tó bá lé mi jáde, for sure I will still come back to look for you. Mo understand feelings ẹ. In fact, tí n bá sọ pé o tiẹ̀ tún wà mild pẹ̀lú mi, it would be an understatement. Jọ Gbémisọ́lá, ìwọ náà wo èmi náà. Presently, I'm a confused man. Ṣé ọ̀rọ̀ mi presently bí ìgbà tí ọba rán níṣẹ́ tó dọba kùn ni, tíṣẹ́ ọba ò ṣe má jẹ́, tó dọba náà ò ṣe rọ́lẹ̀.
Wo Ọlá ni mo fi mí sílẹ̀, fi mí sílẹ̀. Ṣé ọlẹ́ mi nínú ilé bàbá mi, mo tún sẹ́wọ́ sílé ọ̀rẹ́ mi nígbà ó tún ara àdá náà má kó bá mi làwọn ọmọ ẹgbẹ́ mi kọ́ ni mo nílé yìí. Ayípo kú òun ní nítorí tọ́lọ́ fi mí sílẹ̀ pẹ̀lú ìṣòro ayé mi, Ọlá máa lọ.
Gbémisọ́lá, wait, Gbémisọ́lá, wait, màmá mi kọ́ ló fẹ́ fẹ́ èmi Ọlá ní òun ni. Kí ló wá dé tèmi pẹ̀lú ẹ tí a lè ṣera lóṣooṣù ọwọ́, ká ṣera lọ́kàn láti bá àwọn kòkòrò tí ó ń dà wá láàmú yìí láti bá wọn jà? Wait, mọ́ mi kọ́ ló máa bá wa gbélé. Gbémisọ́lá, at least for the very last time, kọjú sí mi kò gbọ́ mi.
Kí ni nǹkan tí mo fẹ́ wò lójú ẹ? Kí ni nǹkan tí mo fẹ́? Ọlá àwọn kò bọ́ ta jọ torí Ọlọ́run náà.
Lílé mi jáde, mo ti gbà pé mo máa jáde. But at least for the very last time, kọjú sí mi kò gbọ́ mi.
Kí ni nǹkan tó fẹ́ sọ?
Ṣorí òrùka yìí, mi ò fún ẹ nítorí pé bóyá kò fẹ́ mi ní dandan. Bẹ́ẹ̀ mo fi ṣe lọ́wọ́ pé kó jẹ́ àmì ìfẹ́ tí èmi máa fún ẹ for life. So that tó bá tiẹ̀ máa lọ́kọ mi, each time tó bá ti ń wo òrùka yìí, kó máa fi rántí mi. Gbémisọ́lá, I love you.
No, no. You know I love you.
I love you too.
Bíọ́lá, ṣo like program ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tútù. Àbí ká change ẹ̀?
Rárá.
Anyway.
Hello.
Oh, Daddy.
Ẹ káàbọ̀ sà.
Ah, how are you kids? Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ah, ó ga o. Báwo ni? Ṣé mo bá ń pín dáadáa?
Adúpẹ́, báwo ni iṣẹ́?
Ah, wo, a ti ṣe tèmi, ó ti lọ. My dear, ṣé o sí problem?
Alhamdulillah.
Báwo la ọmọ mi?
Dáadáa ni o. Ṣe lè pé àwọn ọmọ ò lè sùn.
Ọ̀ǹtí tẹ́ ẹ bá dé, ó bá dẹ̀ jẹ́ mi ní sìn, kálukú á ti sùn tó.
Ó mọ̀ wípé.
Bíọ́lá, ṣe like program yẹn?
Bẹ́ẹ̀ni.
Tútù. Àbí ká change ẹ̀?
Rárá.
Anyway. Whatever you want.
Hello.
Oh, Daddy.
Ẹ káàbọ̀ sà.
Ah, how are you kids? Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ah, ó ga o. Báwo ni? Ṣé mo bá ń pín dáadáa?
Adúpẹ́, báwo ṣe?
Ah, wo, a ti ṣe tèmi, ó ti lọ. Madam, ṣé o sí problem?
Alhamdulillah.
Báwo la ọmọ mi?
Dáadáa ni o. Ṣe àyẹ̀pọ̀ àwọn ọmọ ò lè sùn. Ọ̀ǹtí tẹ́ ẹ bá dé, ó bá dẹ̀ jẹ́ mi ní sìn, kálukú á ti sùn tó.
Ó mọ̀ wípé wọ́n fẹ́ràn èmi jù wọ́ lọ. Yes.
Mo ò dá òtẹ́, mi ò dá òtẹ́, torí tó bá yẹ pé mi mo jáde, ó ṣe kẹ́ ti sùn kí n tó wọlé.
Àbúrò àti ẹ̀ ti sùn. Èmi nìkan mo máa ń dúró dẹ̀ ṣá. Irọ́, èmi ò kí ń lè sùn. Ah, ó mọ̀ wípé ohun tí èmi fi ń dúró dè ó yé èmi àti wọ́n. Ẹ kì í wá ṣe gbogbo gbà. Ah, my dear, má jẹ́ fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀, ebi ń pa mí. Jẹun, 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 jẹun.
Ẹ̀yin ò lè oúnjẹ ẹ tí ẹ bèrè bóyá èmi ti jẹun tàbí èmi ò tí ì jẹun.
Ẹ àjọ máa jẹ náà ni látàárọ̀. My dear, ọ̀yá, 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 ọ̀yá. Irọ́, máa ti jẹun bọ̀. Tí n bá jẹun tán, tí n bá fẹ́ lọ wẹ̀ nulẹ̀.
It's all right.
Ọ̀yá, ọ̀yá, ọ̀yá. Bíọ́lá Tutu, how was school today?
Fine, sir.
Fine. Ṣé ẹ yọ mọ́ mi yín lẹ́nu? I trust you. Yeah.
Inú mi dùn láti rí ẹ o.
Ìgbà tí mo dúpẹ́ fọlọ́run pa mi rẹ̀.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni gbogbo wa wà, ó ní kí n máa kí i.
Báwo dẹ̀ wá ní gbogbo nǹkan báyìí?
Ọ̀rẹ́ mi, mo dúpẹ́ fọlọ́run. Sórí ẹni tó yẹ kí wọ́n máa ṣàdúrà fún ni ẹ o. Because lọ́jọ́ náà lọ́hùn tó ń bá mi sọ, tó bá yẹ pé mi ìgbà. Kí ni nǹkan tí mo mọ̀ tó máa ṣẹlẹ̀ lọ? Sórí ọlá ni wọ́n sì ń ojoojúmọ́ láyọ̀ ẹ̀ ń lékún sí, ó máa ń jó, máa ń yọ̀ ní pé ẹ́ láti ìgbà tá a ti ṣègbéyàwó báyìí ní gbogbo nǹkan òun ti ń dà, gbogbo nǹkan ti ń yọrí sí rere. Ọ̀rẹ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ọba lọ́ba tó ṣe, ṣùgbọ́n fi é ṣe sábàbí. Ṣebí bí ò bá jẹ́wọ́.
Kí la wá wà fúnra wa fún? Àmọ́ oríire ni fóbìnrin tóbìnrin bá wọlé ọkọ tó gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní dán fún ọkọ ni. Oríire ni o, Ọlọ́run tiẹ̀ ṣe àdúpẹ́ bó tiẹ̀ kú ti màmá nìkan. Ah, èyí tí màmá yẹn dán lára òun ló ń lọ yẹn.
Ọlọ́run ló máa máa ṣàánú mi lọ́rọ̀ màmá. In fact, títí dìsìn mo sì ń fọ̀rọ̀ màmá sínú àdúrà ni o. Pé kọ́lọ́n kó bá mi rọ màmá lọ́kàn torí ìyá ọkọ mi, ìyá mi náà ni. Kò síbi tí fẹ́ tì wọ́n sí. Mo sì ń bẹ lóhùn lé wọn lórí lójoojúmọ́, mo sì nígbàgbọ́ pé Ọlọ́run bá máa gbàkóso lọ.
Kò sí nǹkan tó lè fi ẹ́ ṣe, kò síbi tó fẹ́ tiẹ̀ sí lórúkọ Jésù, á gbà ẹ́ dandan náà ni. Àmọ́ ṣe mọ̀ pé nǹkan tó dáa ó ń fẹ́ àdúrà, èyí tí ò dẹ̀ tún dáa náà ó ń fẹ́ àdúrà. Àdúrà ni sùúrù wọn á dẹ̀ máa fi ṣe. O mọ̀ pé ìwọ tó tún pẹ́ kó tó lọ́kọ, ó ti dàgbà ní wàá tún fi ọgbọ́n wàá fi kún àgbà tó dà. Ọgbọ́n lèèyàn fi ń gbélé ọkọ àti sùúrù. So bí wàá ṣe máa ṣe nìyẹn.
Ọ̀rẹ́, sórí tinú ẹ̀ yìí, tọ́lọ́run bá lè jàjà bá wa ṣe délẹ̀ báyìí, ẹ̀ ta gbóhùn ìyá ta gbóhùn ọmọ.
Ọkọ yín.
Ọlá ni wọ́n sọ fún mi yìí pé nǹkan tó mú adá lára ìjọ yẹn, dádì ò ní believe ẹ̀.
Kí lẹ wá fẹ́ ṣe nígbà tí bàbá ọmọ wa tún bìlíìfù?
Ọlánìyàn, kí ló dé? Ó sùn ni?
Kò sí nǹkan.
Kò sí nǹkan kan. Ah, no. Bó ṣe wà yìí, nǹkan kan wà. Ah, ó sùn rárá.
Kí ló ṣẹlẹ̀?
My dear, I'm confused. Sùn, sùn náà rẹ̀. A ní kò sùn.
Mi ò lè sùn, mi ò lè sùn. Mi ò lè pípé sùn.
Kí ló dé? Nípa travelling mi ni.
Kí ló ṣẹlẹ̀? Ṣé kò wọ́n sí mọ́ ni?
Gbèmí.
Yes, darling.
Jókòó, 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 jókòó. Ṣé o mọ̀ pé èmi pẹ̀lú ẹ̀ la mọ̀ bí a ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé wa? Mo mọ̀ wípé ó ní bí èmi pẹ̀lú ẹ̀ ṣe pàdé. Ó dẹ̀ ní bí a ṣe fẹ́ra wa tí a fi jọ gbé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Láàárín èmi pẹ̀lú ẹ̀, trust tó nípọn wà. Àmọ́ níta, ó dàbí wípé àwọn èèyàn rí differently, especially mọ́mì mi. Wait, o ò lè blame wọn. Ṣé o mọ̀ wípé àwọn náà mọ background wa, wọ́n dẹ̀ mọ ibi tá a ti bẹ̀rẹ̀. Ìyẹn náà ṣe wá ń rò wípé báwo ni mo ṣe máa fìyàwó mi sílẹ̀ travel fún odindi oṣù kan. Wait, ọkàn léegun tí wọ́n bá ní ò ní water, tí pressure bá le jù, tí ò sọkọ lára rẹ̀ to fall back to, ó ṣeé ṣe no má mẹ́rin, ó ṣeé ṣe kí èèyàn, not even you, fall into temptation. Ṣọ̀rọ̀ mi yẹ? Ìyẹn làwọn náà wá rò. Mo wá bi wọ́n pé kí la lè ṣe. Wọ́n wá ní the best thing táwọn rò gẹ́gẹ́ bí ìyá tó bí mi, tí wọ́n dẹ̀ fẹ́ wàhálà láàárín mi pẹ̀lú ẹ̀, tí wọ́n fẹ́ ìdùnnú èmi pẹ̀lú ẹ̀, pípé kó wá stay pẹ̀lú àwọn for that one month. Èmi náà bá ní okay. Àbí what do you say to it?
Ọlánìhun.
My dear.
Ṣé tí mọ̀mísí ò bá trust mi, ṣé ìwọ gan-an tí mo rò yí pé o ní ìfẹ́ sí mi, ṣé ìwọ ò lè trust mi kò try láti convince mọ́mì fún mi?
No. Ah! Mo ní 105% trust in you. Now, ṣé ẹ fẹ́ ṣe ní ṣe pé kọba rán níṣẹ́ kó dọ̀ọba kún ni? Iṣẹ́ ọba ò ní ṣe má jẹ́, ó dọ̀ọba ò ní ṣe má lọ. Mọ́mì ti bébè sọ̀rọ̀ pé kí wọ́n stay sọ́dọ̀ wọn. Mo ti accept. Ìwọ tún fi pé nítorí pé mi ò trust ẹni. Please, what can I do?
Anyway, Ọlá, ìwọ lèmi fẹ́ pé mo lè convince tó máa lè bá mi bá mọ́mísí sọ̀rọ̀.
Lọ́nà wo? Mo ní mo trust ẹ. Ah, what I mean, ọ̀rọ̀ trust kọ́ lélẹ̀, my friend.
Anyway.
What are you trying to do?
Fi Àlùkùránì búra fún ẹ lẹ́nu pé títí o máa fi dé láti ibi tó ti lọ ṣiṣẹ́, èmi Gbémisọ́lá mi ì ní jáde kúrò nínú ilé. Kò sí nǹkan kan tó lè ṣe mí, kódà bára mi ò yá, máa pe family doctor tó máa tọ́jú mi. Mo ń búra fún ẹ, Ọlá ni mo.
Why do you need to do this?
Please.
Okay, mo ti gbọ́, àwọn àwòtọ́ máa bá wa mi sọ̀rọ̀. Mo ti gbọ́, I trust you. Eh? It's okay, it's okay. Yeah, it's okay, it's okay. Mo ti gbọ́. Let's see, no problem.
يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
Allahumma salli ala Sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal-khatimi lima sabaqa an-nasir al-haqq bil-haqq wal-hadi ila siratikal mustaqim ala alihi haqqa qadrihi al-azim. Ọlọ́run, ibikíbi tí ọkọ mi ti lọ ṣiṣẹ́ báyìí, ojú mi ò tó bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n lá pé wọ́n lọ́ba tí ojú ẹ̀ tó bẹ́ẹ̀. Wọ́n bá mi ṣọ́ ọlá nínú mi, wọ́n bá mi ṣọ́ ọlá nínú mi. Ìwọ lọ́ba tó lè ṣọ́ tó nípa bá mi fi ṣọ́ ààbò rẹ tó nípa wọn náà wá bá mi dá àbò rẹ bò, jẹ́ kó ní àṣeyọrí lórí gbogbo nǹkan tó bá lọ síbi wọn náà. Èmi àtàwọn ọmọ ẹ̀ tó fi sílé àti màmá àti gbogbo àwọn ẹbí pátápátá, ayọ̀ àtàláfíà tó fi wá sí náà ni kò jẹ́ kó padà wá bá wa wọ̀ náà. Má dojú àdúrà mi tì mí, wọ́n lá pé mi ò lẹ́nì kankan tí mo lè ké pè jù Ọlọ́run mi fún lọ. Ọlọ́run ọba mi, wá wà pẹ̀lú ọkọ mi, jẹ́ kó dé pẹ̀lú ayọ̀ àtàláfíà, wá ṣàánú mi lórí ẹ̀, wá ṣàánú mi lórí ẹ̀ torí wọn lọ́ba tó lè ṣe. Bá mi ṣọ́ ọlá ni wọn, wá bá mi ṣọ́, wá bá mi dáàbò ẹ̀ bò, má padà lẹ́yìn ẹ̀, má jẹ́ ó jèrè tìjú lórí iṣẹ́ tó lọ ṣe, jẹ́ kó wá délé wá bá wa pẹ̀lú ìdùnnú, jẹ́ kó dé pẹ̀lú ìdùnnú Ọlọ́run, wá bá mi ṣàánú ẹ̀, wá ṣàánú mi àtàwọn ọmọ Ọlọ́run, má dẹ́rù bà wá, má dààmú wa Ọlọ́run, má fìtínà wa Ọlọ́run, nígbà ìjẹ́ kí èèyàn yẹn lò wá, jẹ́ èèyàn gbogbo ọ̀pẹ, jẹ́ kó rí wa pẹ̀lú ìdùnnú Ọlọ́run. Bíọ́lá, tútù dà?
Sàn àti Àǹtí Kẹ́hìndé wọ́n ti jáde lọ.
Báwo ni wọ́n wá jáde tí mi mọ̀? Anyway, tó bá dé wá sí nǹkan tá a máa jẹ. Ah, tó program ṣe program yìí. Ta ọ̀rẹ́, o ti bímọ. Congratulations! Àdúpẹ́, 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 àdúpẹ́ fọlọ́. Ọkùnrin àbóbìnrin? This is a special gift látọ̀dọ̀ uncle. Special gift ló máa gbà látọ̀dọ̀ uncle. Wọ́n mo mọ̀ pọ́n fún ẹ gift tẹ́lẹ̀ náà, but eléyìí, oh, mo mọ̀ pé eléyìí máa ga. Ok, lọ́sítà kí wá wẹ̀ ẹ màá wá, màá wá, màá wá. Ṣebí ní Láyọ̀ hospital náà ló bímọ sí. Màá wá, màá wá. Ọ̀rẹ́, jẹun dáadáa kó mú bọ́fìtà tó dà sára. Ok dear, ok, màá wá. Màá wá. Màá wá. Wo ni mò ń lọ? Lémi tí mo ti ṣàdéhùn wípé mi ní jáde létí títí ọ̀la ni mo máa fi dé. Ṣé kìí ṣàdánwò lélẹ̀? Ha! Ọláńlé lọmọbìnrin tó jẹ́ pé àti nínú òòrùn àti nínú òjò ó máa wà pẹ̀lú mi ni. Tí n bá ń bojú ẹ̀yìn báyìí ni mò ń rí pẹ̀lú mi. Ah! Àlùkáwà ní màá lélẹ́yìí. Ẹrù ọlọ́wọ́n ọba mi jáde báyìí.
Mummy, ṣé kò sí?
My dear, kò sí nǹkan kan. Báwo ni mo ṣe fẹ́ ṣiṣẹ́?
Láti bí ọjọ́ 3 ló ti rẹ daddy mi o. Èmi dẹ̀ rò pé normal sickness, èmi kàn fún wọn Panadol ni. So láti àná báyìí, wọ́n máa ń pariwo orí fífọ́ ni àti òtútù, wọ́n dẹ̀ ń bì. So àárọ̀ yìí náà sọ fún mi pé kí n jọ, tí bá ti ń bọ̀ láti ibi tí mò ń lọ, kí wá bá wọn sọ fún yín o, kẹ́ wá rí àwọn.
Ṣé kìí ṣe symptoms typhoid ní ṣá?
Èmi náà ń wò pé typhoid ni.
Wọ́n ní kó wá pè mí wá. Kó tó yẹ kó sọ náà sọ yẹn. Èmi náà ló yẹ kó ní kó wá pè wá.
Iye kan alábàáwọn wa kò kúkú ju mẹ́ta yìí náà lọ. Ṣùgbọ́n Fúnmiláyọ̀, wọn náà ni wàá tún gbà mí o. Ṣé wọn náà mọ gbogbo nǹkan tó wà lẹ̀? Èmi tí lè jáde. Bàbá yóò ti dé. Àbúrò, jọ̀ọ́ ṣàánú mi. Sórí sì, màá wáyé change kan fún ẹ. Wàá bá mi gbé daddy lọ sí hospital. Wàá san deposit fún doctor. Gbogbo iyekíye tí wọ́n bá sọ yìí pé bill wọn bá jẹ́, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, màá san owó yẹn. Màá tún wá fún ẹ láwọn change kan tó máa bá mi fi ṣe oúnjẹ lọ fún wọn. Tó bá ń jẹun lásìkò, wọ́n á lè máa respond sí àwọn treatment tí doctor bá fún wọn. Ṣọmọ bẹ́ẹ̀, torí Ọlọ́run, Fúnmiláyọ̀, bá mi dúró tì wọ́n, kó dé máa sóúnjẹ fún wọn lásìkò jọ, nítorí Ọlọ́run, ìyá mi. Ọlọ́run á dúró tì ẹ́ o. Ọmọ àwa náà rán ọmọ tọ́jú wa o.
Àǹtí mi, ṣé orí pé ẹ̀ kì í jáde, ẹ̀ kì í jáde náà lẹ ṣe wá ni? Ìgbà tọ́rọ̀ yín máa ṣe némì, èmi náà lẹ́rán ń pé kí n bá yín lọ. Wọ́n tún wá bá yín sìn pé bàbá yín sick. Ẹ̀yin sọ fún mi pé bákan náà èmi ni màá tún gbà yín. Ah, ah, ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Ọmọdé ń ṣe é, Fúnmiláyọ̀. Kò sí nǹkan kan ń bẹ̀ ju àdéhùn tí mo ṣe fún Ọláníwọ̀n lọ. Ṣọmọ ipá àlùkà wà ní ẹrù Ọlọ́run bá ní. Torí Ọlọ́run, jẹ́ kí n ṣìkà ẹ̀, ṣàánú mi. Ó ti ṣàlàyé fún mi. Kò sí nǹkan tí mo lè ṣe sí i.
Tutu, how are you? I guess I'm okay. Okay. My dear, how are you? Mọ́mì Tutu, kọjú sọ́kọ lọmọ yín ṣe.
Ẹ ma, mummy tí mi ṣe ní ó tó jọ́ mẹ́ta ò pé àwọn òní kẹwàá ṣe ní ìlú.
Ṣé bó mọ́ dẹ̀ tí wàá ṣe irun? Láìpẹ́ mi náà wá ṣe títí mi.
Àǹtí mi! Àǹtí mi! Àǹtí mi!
Yes, Fúnmiláyọ̀, kí ló dé?
Daddy mi ti.
Yé! Lómi o, àgbà tí bàbá mi kú.
Sister, àwọn ẹbí ló rán wa wá o. Wọ́n ní kẹ́ máa bá wa bọ̀ báyìí báyìí.
Kí ló sọ?
Wọ́n ní kẹ́ máa bá wa bọ̀.
Ah!
Nǹkan mi ti wọnú ọ̀rọ̀ Gbémisọ́lá o. Ẹ́ ó dá mi lójú pé ìwọ àtọkọ ẹ ó ti níbi tẹ́jọ dì sí. Nǹkan tá ẹ ṣètìlẹ́ fi jóná gbogbo ẹ̀ la máa mọ̀ tó bá yá. Fúnláyọ̀, ṣé mo mọ̀ pé ìgbà tí mo ṣèkó mọ́ ọmọ mi, ṣé o mọ̀ pé ìwọ náà ló rán wá? Gbogbo àwọn èèyàn tó mọ̀ ọmọ mi náà béèrè ẹ̀. Nǹkan tó sọ fún mi lọ́jọ́ sí, òun náà ló tún sọ ẹ̀. Gbémisọ́lá, bàbá àti ẹ wá ṣe àìsàn, ó lọ, ó tún wá kú, ó tún lọ́ọ̀ lọ. Gbémisọ́lá bẹ́ẹ̀ ìwọ làkọ́bí. Ó iṣẹ́ ọmọ, ó iṣẹ́ ọmọ tó bá rí ẹ tí ò bá sábà yìí sòbí òdò olú ààrẹ ni. Wọ́n láti wákàtí ọ̀wọ̀lẹ̀ mi ò fẹ́ rí ẹni sàkání mi mọ́. Kọ́ kò sí àǹfààní kankan tó lè bá yàn ṣe, ó lè ṣe àǹfààní kankan fún mi. Bàbá ẹ kú òsì ń bẹ̀, kí wá ní kí ló bá ṣe fún mi?
Àǹtí mi, ṣe fẹ́ gbọ́ mi? Èé gbọ́ lára ajá nìyí. Ẹ̀ ń rùn. Tọkọ yín bá ti dé, ẹ jẹ́ kó gbé yín lọ sí àrò. Ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́.
Kò sọ́mọ lára ẹ̀, wọ́n fi irú ẹ̀ tọrọ.
Ìwọ, mo sì máa da ẹ́sìtì sí ẹ lórí.
Kí ni kí n ṣe o? Kí ni kí n ṣe o? Títí o máa fi dé láti ibi tó ti lọ ṣiṣẹ́, èmi Gbémisọ́lá mi ní jáde kúrò nínú ilé. Kò sí nǹkan kan tó lè ṣe kódà bára mi ò yá, máa pe family doctor tó máa tọ́jú mi. Mo ń búra fún ìwọ lánàá.
So àárọ̀ yìí ló sọ fún mi pé kí n jọ tí bá ti ń bọ̀ láti ibi tí mò ń lọ, kí wá bá wọn sọ fún yín o, kí wá rí àwọn.
Wọn náà ni wàá tún gbà mí o. Tí wọn náà mọ gbogbo nǹkan tó wà lẹ̀.
Dádì mi ti.
Yé! Lómi o! Àgbà tí bàbá mi kú. Bàbá mi. Ṣé mi ò tí tara bàbá mi ṣe lọ́wọ́ bàbá yìí? Ó ní orúkọ mi ní bàbá yìí láti sì tún fi jáde láyé. Láì lè jáde nínú rẹ̀. Kí ni mo fẹ́ ṣe báyìí?
Hello. Yeah. My dear. Kí ló ṣẹlẹ̀? No, you look dull. Jókòó, jókòó. Fà. O ò lè ní kò sí nǹkan o, you look dull.
Ọkọ mi ìṣe náà ni.
O miss me. Ọlọ́run, èmi náà miss ẹ. Oh God. Sórí gbogbo mo ṣe wà lọ́hùn yẹn, mi ò ní rònú méjì. Ìyàwó mi, ìyàwó mi. In fact, àwọn colleagues mi ti ẹ̀ fi mí ṣe ẹ̀yẹ ni pé, "Ah, kí ló dé ìwọ nìkan ló dé ìyàwó mi? Ẹ fi èmi àti ìyàwó mi sílẹ̀." Ah, my dear. In fact, sórí ó tiẹ̀ tún fẹ́ drag ju àná yẹn lọ. Ah, ṣùgbọ́n mo máa wò pé irọ́ lẹ́pa o, a gbọ́dọ̀ parí iṣẹ́ yìí. Torútorú la fi parí iṣẹ́ lánàá.
Èmi nǹkan ti sọ fọlọ́run bá pé kó parí iṣẹ́ yẹn fún ọ̀la yàtọ̀ àlàáfíà.
Àdèwà dúpẹ́ fọlọ́run, ó parí. Ah, ọ̀gá, my dear, mi ò ní parọ́ tó yẹn, emergency mo ń gbé bọ́ọ̀lù. Odidi oṣù kan mo ti gún débi. In fact, sórí bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, bedroom la lọ straight away. Kí ló dé? Ṣé inú ẹ̀ ò dùn ni?
No, kò sí nǹkan kan.
Ṣé bó ló miss me, my dear?
Ah, loneliness.
Loneliness ni. Ẹ ah, ṣé mo lè ti dé nísìn? In fact, bá ṣe ń lọ yìí, Ọlọ́run, gbogbo eré la máa ṣe. Yeah. Ah. Yeah. Ah. Ọ̀gá Gbémisọ́lá, kí ló dé? Kí ló fẹ́ kún? Mi ò lè gorí ẹ̀ mọ́ gẹ́gẹ́ bí ọkọ. Àbí ìbúra tí o ṣe kí n tó lọ ó ti já?
Ah, ẹni wọn kò rí bẹ́ẹ̀ rárá.
No, nítorí ẹ̀ ló ṣe ń wá wá wílẹ̀ kan ló ń sọ pé ó rẹ̀ ẹ́ àbí kankan.
Ẹni wọn sórí látìgbà tó ti jáde kúrò ilé tó ti travel, látìgbà yẹn làwọn àdánwò kọ̀ọ̀kan ti ń ṣẹlẹ̀. Wọ́n ránṣẹ́ wá bá mi para bàbá mi ò yá. Mo ní láti fún àbúrò mi lówó pé kó bá mi gbé lọ sí hospital títorí àdéhùn tí mo ṣe pẹ̀lú ẹ̀ lánàá. Ní àárọ̀ yìí ni wọ́n tún wá bá mi nínú ilé tó sọ fún mi pé bàbá mi ti jáde láyé.
Ah! Wait, pé bàbá ti kú? Ah, God, ìwọ ọmọbìnrin aláìdámà ni ẹ o. Wait, kí ló tó o ṣe sọ fún mi mo ṣe ń dé lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ẹ̀kan?
Ah, mi ò gbọ́dọ̀ gbé yẹn pàdé ẹ lọ́nà o. Kí àdéhùn tí mo ṣe fún ẹ kó lè múlẹ̀ ni mo ṣe ṣe bẹ́ẹ̀.
Ah, wait, ṣé kò tó gbé pàdé mi? Ṣé kò tó gbé pàdé mi? Èèyàn lámà. Oya, oya, you know what? Jẹ́ ká dìde báyìí, ká lọ múra, ká máa lọ straight. Eh? Ah, and being a Muslim, wọ́n máa ṣòkú lé nàbí. Let's go, let's go, let's go, let's go.
Ẹ wò, olórí ẹbí, ẹ kàn ní ká máa sọ̀rọ̀ ni, a máa sọ̀rọ̀. Ṣé ẹ̀yin ò rí pé Gbémisọ́lá ti ń wọ ọmọ àlè báyìí? Bẹ́ẹ̀ ni, ṣé òjọ́ bẹ́ẹ̀ ni bàbá ọmọ àlè ni. Kí wọ́n lọ báyàn lé kán sọ fún pé ara bàbá ẹ̀ ò yá, kó má yọjú. Kí wọ́n tún sọ fún pé bàbá yẹn ti kú, tí wọ́n fi sin bàbá ẹ̀, kò yọjú. Ẹ wá go, ẹ wá go, ẹ wo táìmù yìí, kó má ti yọjú di sìn. Bàbá ọmọ àlè lọmọ yẹn. Mi ìdẹ̀rù pé wà ń lu yìí, torí tó bá wà ń lu yìí, àbí wọ́n gan ló jíṣẹ́ fún tó ń parọ́ kó jíṣẹ́ fún ni.
Ta ni ò sí nílùú yìí? Ojú mi méjèèjì báyìí kòròkòrò ni mo fi rí wọn. Ṣé bíbí làwọn ẹbí rán sí wọn? Wọn ò sí nílùú yìí. Ìgbà tí bàbá wà lọ́sítà, wọ́n ṣàfowó ránṣẹ́, owó náírà náà dẹ̀ fi ránṣẹ́, kì í ṣe dọ́là. Wọ́n wà nílùú yìí, kò wù wọ́n kí wọ́n wà ní.
Ó dẹ̀ dẹ́ lójú pé ó wà ń lu yìí.
Ìgbà tí bàbá tó kú tán, èmi lẹbi tún rán pé kí n lọ pè wọ́n wá kán máa sin bàbá nírọ̀lẹ́.
Wàláì, bàbá ọmọ àlè ni.
Ìwé kíká ní sùúrù. Ẹ tá àti rí, ẹ tá àti rí, àlè bínú. Bàbá bínú tó ká ní ká fìdí jáde tó náà bá dé yóò rí.
Mami, inú mi dùn bí abiyamọ ṣe ń ṣe lẹ ṣe ń ṣe nítorí ẹ fẹ́ mi fún re ni. Lóòótọ́, lágbára Ọlọ́run, máa bí àròlé tẹ́ fẹ́. But I'm sorry, kò ní jẹ́ látara Tọ̀míwá.
Ọlá, má ṣe bẹ́ẹ̀ yẹn. Tọ́míwá, she's a graduate. Ó dùn owó, ó rí pé stature yín ẹ bára yín mu. Ẹ kò sẹ́ni tó máa rí yín níta ń sìn tí ò ní ní "Ah, àwọn eléyìí wọ́n fìtà ara wọn." Ó dẹ̀ ń se ọbẹ̀, ọmọ tí mo kọ́ dáadáa ni. Ẹ ọ̀rẹ́ mi ò lè rí ibi tí ò dáa kó tiẹ̀ sí àbí? Nǹkan tí mọ́mí ẹ bá sọ, ó yẹ kó lè gbọ́ sí wọn lẹ́nu because wọ́n wish ẹ well. Eh?
Madam, ẹ má bínú o. Ọ̀rẹ́ màmá tó bí mi lẹ jẹ́. So bí mo ṣe gbọ́dọ̀ respect màmá mi ni mo gbọ́dọ̀ respect yín. Mo respect yín gan-an. Ẹ jọ̀ọ́ máa, ẹ má jẹ́ kí n rí yín fín. Lágbára Ọlọ́run, ọkọ alálùbáríkà lọ́lọ́ máa pèsè fún Tọ́míwá. Kò ní gbé egun eléegun. Wọn ò ní fi tọrọ fọkùnrin kó tó rí ilé ọkọ gbé. Ṣe rí, ẹ jẹ́ kí Tọ́míwá kó wá ọkọ mi. I'm sorry to disappoint you. Mami, ẹ ṣé gan. Mami, ó dàbọ̀.
Ọláníhun, Láníhun, Ọláníhun.
Kí ni ìyàwó ẹ̀gbọ́n mi ṣe fún yín? Kí ló rà ń gba yín gan-an tí ò sanwó? Ẹ̀ẹ́dẹ̀ filẹ̀, ẹ jẹ́ kó gbègbè ayé ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀. Ẹ fi lọ́rùn sílẹ̀ náà.
Ṣé ó ní mo mú un dání ni, àbí mo wálé ilé ọkọ ẹ̀ pé kó jáde?
Ó ní dandan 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 pé sọ pé òun gbọ́dọ̀ bí ọkùnrin. Ẹ̀ẹ́dẹ̀ fún wọn lásìkò díẹ̀.
Ṣó fẹ́ gbọ́? Ohun tí mo bá fẹ́ ni mo fẹ́. Ohun tí mo mọ̀ pé Ọlọ́run yàn mọ́ mi, ẹ̀dá kan ò lè di mọ́ mi kó ní kó má dé sàkání mi. Ohun tí mo bá fẹ́ ni mo fẹ́ o. Kò bọ́kùnrin kẹ́ni tó dẹ̀ máa bọ́kùnrin fọ́mọ mi kó jẹ́ kó wọlé, àbí mo lè láàyè ẹ̀ ni? Ẹ ṣé mo sọ pé kó jáde? Mí ni ó jáde, kọ́mọ mi fẹ́ yàwó lé ni mo sọ, kó lè bọ́kùnrin.
Ọlọ́run ló ń ṣọmọ náà. Àti pé ṣé mọ̀ pé egg méjì ló wà ní XX àti XY? Èyí tí ọmọ yín release lára ló bí. Obìnrin lọmọ yín release lára, that's why tó ṣe bí obìnrin.
Ọkùnrin wà lára ọmọ mi, òun ni kó jókòó ara ẹ̀ jẹ́ bí ó ṣe lọ́kùnrin yẹn, kó jókòó ẹ̀ pẹ̀lú obìnrin tó bí. Kí ló dé? Ọkùnrin wà lára ọmọ tèmi dáadáa tí mo dẹ̀ mọ̀. Ah ah, Ọlábísí, kí ló tẹ̀ máa ń ṣe ẹ́ gan-an? Kí ló máa ń ṣe ẹ́?
Ẹ mọ̀ pé ilé ọkọ lèmi náà wà. Ọlọ́mọ jẹ́ kí irú ilé kò ṣẹlẹ̀ sí mi. Tó bá ṣẹlẹ̀ sí mi, tí n bá gbẹ́jọ́ wá bá yín, mo mọ̀ pé ẹ̀ ní gbàlẹ́rọ̀.
Ohun tí ìyá ọkọ ẹ bá sọ fún ẹ wípé òun fẹ́, tó mọ̀ wípé ẹ̀tọ́ òun ni, fílẹ̀ fún, jẹ́ kó tẹ̀ lọ́wọ́. Ohun tí yóò bá fẹ́ ni kò bá fẹ́. Tó bá kẹjọ wá, máa dájọ́ bó ṣe yẹ kí dájọ́ ni. Akílódé ẹ̀ṣẹ́ náà tó jẹ́ pé ó máa ń gba wájú, ó máa ń gbẹ̀yìn nà. Bẹ́ẹ̀ náà ni àti wọlé ọmọ gbẹ̀mí sálà kó ṣe yíwọ́ yìí, bó ṣe wá takú pé àfi kí jẹ́ kó fẹ́, kí jẹ́ kó fẹ́ nìyẹn. Kí ló dé?
Màámi, ẹ̀yin wá sọ fún mi, kí ni ọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe?
Nǹkan tákùnrin ṣe tóbìnrin ò lè ṣe wá. Kí ló dé náà? Ó gún mi gàràgàrà. Ohun tí mo bá fẹ́ ni mo fẹ́. Ohun tí mo bá ní mo fẹ́ ni kò bá mi fẹ́. Tó o bá ti lè bá mi fẹ́, rọra lọ jókòó ara ẹ jẹ́. Kí ló dé náà?
Màámi, ẹ mọ̀ pé mo ti bá yín sọ lẹ́rọ̀, mo ti bá yín sọ lè ẹlẹ́ ò ní gbọ́. Ṣé tó bá tún wá fi ẹjọ́ yín sùn mí, mi ò ní dá sí o, mi ò ní dá sí. Mo dẹ̀ fẹ́ sọ fún yín, ẹ jáwọ́ kò lọ́rọ̀ wọn, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó gbègbè sí ayé wọn bó ṣe wù wọ́n, bó ṣe wù wọ́n.
Èmi ò lè lajú mi lẹ́ẹ̀kítà àlùbọ́kù wọ̀. Bí mo ṣe wà yìí, kò lè bí ọkùnrin. Mo dẹ̀ ti rí pé kò lè bọ́kùnrin fọ́mọ mi. Kí ló dé? Ẹ̀yin obìnrin máa lu ẹni ọkọ yín lọ ni. Ọmọkùnrin ló máa wà lé ìyá àti bàbá ẹ̀. Òun á ní kí n lajú mi lẹ̀ kí n máa wòran. Bí ilé wòran o.
Ẹ fi wọ́n sílẹ̀ o.
Mi ní fi Mi ní fi wọ́n lẹ̀ àfìgbà
Ẹ fi wọ́n sílẹ̀, mo sọ fún Tó bá tún wá fẹjọ́ yín sùn, mi ní dá sí o, mi ní dá sí mọ́. Bẹ́ẹ̀ mo dẹ̀ sọ fún yín.
Má dá sí i. Bọ́ bá ti wá fẹjọ́ sùn ẹ, sọ pé mo bá dọ́dọ̀ màmí ẹ̀ kò ní í gbà, torí mi ní gbọ́, mi ní gbà. Gbẹ̀mí sọ́nà lórúkọ tó máa fi mí wọ̀. Mo hate ẹ̀, mo hate ẹ̀ ni. Mo dẹ̀ máa hate ẹ̀ dọ́rùn ni.
So mother, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ put my effort. Ṣé mo pé speed tẹ dé lánàá, ẹ ti dé bẹ̀rẹ̀ ní ẹ̀dẹ̀ láti kọjá bẹ̀ lẹ́nu tó ti yé yín sìn.
Ẹ àlàyé, jọ tó lọ lọ́hùn, má rọ síyàwó, jẹ́ kó ra máa ṣe díẹ̀ díẹ̀ bó ṣe ń ṣe yẹn. Ó yẹ má bínú, jọ tó lọ lọ́hùn.
Sá tí náà là ń ṣe torí pé owó tẹ san sílẹ̀ ó times 10 owó táwọn tó kù máa san lọ. Àdé ńlá ìṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́ tó ti yé yín sìn. Tí wọ́n bá kúrò bí ìtàn sìn, wọ́n sì ń padà bọ̀ lórí ibi. So ẹ put my effort, madam.
Sweetie, má tiẹ̀ dá Mr. Sufi lóhùn, ẹni tó máa paná wá.
Wọn ò lè pa Wọn ò lè pa ẹ́, ó yẹ jẹ́ ká try.
Bó ṣe ṣe last week nìyẹn.
Hello. Ẹ kú iṣẹ́. Kálílẹ̀ Ṣẹ́gun.
Really?
Yeah, this is my daughter.
Ìwọ ló níbi tí a wà yìí. Ọkọ ẹ̀ ńkọ́?
Wọ́n ti jogún ọkọ ìdùnnú fún mi.
Ok, ká tó tẹ̀síwájú. This is my fiancé. Ìdùnnú mi, olówó orí mi, ayọ̀ mi. Ó kàn jẹ́ pé Ọlọ́run ò tí ì jogún ọmọ fún wa. Ẹ very soon, ó máa wọlé dé.
Ẹ rọ ma.
Màá ṣe mọ̀ wọ́n tẹ́lẹ̀ ni.
My dear, kò lè yí sọmọ later. Anyway, a dúpẹ́ fọlọ́run. Ṣẹ́gun, mo dúpẹ́ fọlọ́run lórí mi. Mo dúpẹ́ fọlọ́run lórí ìgbésí ayé ti tèmi náà. Ọmọ alálùbáríkà fún yín, ọmọ ìdùnnú tó máa dúró tì yín dọjọ́ alẹ́, Ọlọ́run á jogún ẹ̀ fún yín. Á ṣe yín ní ìyá àti bàbá títí dọjọ́ alẹ́. Ṣùgbọ́n o, bá mi tọ́jú ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi dáadáa ni, bá mi tọ́jú ẹ̀.
Màá tọ́jú nǹkan mi. Ṣé mọ̀ pé àwọn Yorùbá ní tílé bá sunwọ̀n, àwọ̀ láti mú ẹ ṣáà rí.
Bóyá, sọ pé tí bá mi ṣe wọn lálejò.
Sir, ẹ ní láti kánjú sá o.
A ní láti kánjú. Ẹni tó dúró yìí, ó lè má yẹ ẹ̀yìn, ó yé mi àti ẹ̀. So a ní láti bá ṣeré dáadáa ká tó lọ. Baby, get down.
Ẹ wo nǹkan tútù.
Hello, Gbémisọ́lá. Ẹ mo fẹ́ rí ẹni, mo fẹ́ kó yọjú sí mi ẹ. À nísinsìnyí ni. Ẹ ó dà kó burú, màá máa retí ẹ ṣùgbọ́n. Màá máa retí ẹ o, má pẹ́. O ṣé ìyá mi. Ó dàbọ̀.
Wọ́n wá pè mí sí pé kí n wá rí àwọn mi ìdè mọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé kò sí ṣá?
Báwọn ọmọ yìí ṣe homework wọn àbí abẹ́ tí ṣetán ni.
Màá bá wọn parí ẹ̀, mú kọ́ pa wọn.
Ètùtù ṣe lọ rí grandma yá. Màmá gbọ́ gbọ́ ẹ take care lè.
Okay.
Òun ní pizza àwọn tí ó bá yẹ kó ṣe tí mo fi ṣe yìí. Ẹ jẹ́ kí n dé kó tí màmá sọ story mi.
Ẹ má pẹ́.
Okay then.
Ẹ bá mi kí grandma.
Tútù, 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 Adétutù. Mo ti dáràn, mo ti dáràn báyìí. Adétutù, jọ wojú mi. Adétutù, Adétutù, jọ ṣàánú mi, wojú mi, wojú mi jọ, jọ, èmi nìkan ni mo wà nílé. Adétutù, jọ ṣàánú mi, lajú. Mo dáràn. Èmi nìkan mo dẹ̀ tún wà nílé. Tútù, jọ, torí Ọlọ́run jọ. Èmi nìkan mo wà nílé o.
Ta ni? Kí ló ṣẹlẹ̀?
Hello ma.
Hello.
Kenny ló sọ̀rọ̀ ma.
Ẹ̀hẹ́, kí ló dé?
Adétutù ni.
Détutù.
Bẹ́ẹ̀ ṣe jáde kúrò ní láìpẹ́ yìí. Mo kò rí pàrẹ̀ sílẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbóná ni. Mo wá fún ní paracetamol. Ó wá ń gbọ̀n. Mo wá daṣọ bò. Mo kàn padà lọ sí kitchen, mo lọ ṣe nǹkan tẹ́ ní kí n ṣe. Ìgbà tí màá dé mú mi, kò lajú, ó ti wá yín papọ̀.
Hey! Wọ́n ẹ ẹ kí
Daṣọ bò rárá, ó yẹ sáré bá mi rọ̀ṣẹ̀ lọ sí Láyọ̀lẹ̀ hospital sí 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 sí. Ẹ sọ fún gate man yìí pé kó tètè kẹ́ tètè bá mi sáré gbé lọ, máa bẹ́ẹ̀ sínsìn.
Hospital. Okay, ma.
Yé mama, mama, yé mama, mo ń padà bọ̀, mo ń bọ̀, ẹ mo ń bọ̀, ẹ mo ń bọ̀, ẹ jọ, ó yẹ dẹ́gbà wọlé wọlé wọlé. Ẹ Ọlọ́run mi.
Lábísí, mi ò máa rí improvement lára mọ́ mi.
Ẹ jẹ́ rí lọ́fíìsì.
Lọ́fíìsì ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín kì í ṣe ọ̀rọ̀ tí mo lè sọ níwájú màámi. Tẹ́yìn náà bá notice, ẹ rí i pé drip tá à ń fún wọn tẹ́lẹ̀ bí a ti yọ. X-ray tá a yà, ó ṣòye pé mọ́mi wà okay. Gbogbo other tests tí mo run, ó ṣò pé mọ́mi wà perfectly okay.
Pẹ̀lú bí wọ́n ṣe wà yẹn.
Pẹ̀lú wọ́n ṣe wà. So I don't know because a lè máa wo màámi báyẹn o. Èmi á suggest bóyá ká gbé mọ́mì lọ sọ́dọ̀.
Nǹkan tó ń sọ yé mi. Má worry, Ọlọ́run á kó wa mọ̀ ṣe.
Àmín, àmín, àmín.
Má worry.
A dẹ̀ ní láti ṣe ní kíákíá ni o.
Má gbé ìgbésẹ̀ ń pa ẹ̀ kíákíá. This is terrible.
More than terrible.
Ẹ jẹ́ àṣẹ alhamdulilayi, alhamdulilayi. Ẹ jẹ́ adé ọpẹ́ wàládé, alhamdulilayi rabbil alamin. Ẹ rí nígbà tí ẹgbẹ́ ìyá yìí wá níjó ní, mo sọ fún yín jọ́ náà, mo ní kẹ́ ẹ máa gbé wọn padà lọ lé, wípé ọlá kan sí àdúrà kan pàtàkì tá a ṣe nípa ọ̀rọ̀ wọn. Àwa ṣe àdúrà náà nínú istikhara wa tá a wá rí, Allahu akbar, a rí wípé alimul gaibi wa shahadati huwa rahmanu rahim. Ọlọ́run ọba tá a wí yìí, Ọlọ́run ọba àgbàlagbà, òun lọ́bọ onímọ̀ àkọ́kọ́, ó sì ní mímọ̀ gbangba, kò wá sí àṣepamọ́ kan tẹ́ẹ̀dá lè ṣe tọ́lọ́run mi ò mọ̀ sí. Gbogbo ń tẹ́ẹ̀dá bá gbé kọ̀rọ̀ ṣe kedere báyìí níwájú Ọlọ́run. Ó wá ní àwọn ìwà àṣepamọ́ kan tí àwọn màmá wa ti wù, láwọn ìwà tí a lè tí a gbọdọ̀ káyàn mọ́ bẹ́ẹ̀, tí wọ́n bá wá ti lè jẹ́wọ́ lójú gbogbo jàmọ́, torí kí wọ́n lè jẹ́wọ́ fún wa lóde ní ká pè pàdé yìí, kí gbogbo wọn pàdé ń bí lónìí. Tí wọ́n bá ti lè jẹ́wọ́ láàrin gbogbo jàmọ́, tí wọ́n sọ gbogbo ìwà tí wọ́n wù yìí, lágbára Ọlọ́run ara wọn yá, Ọlọ́run ó sì foríjì wọ́n.
Ṣé lóòótọ́ ni?
Ọkọ̀ọ̀kọ̀ pé aya ọmọ rẹ yóò wá sọ́dọ̀ rẹ náà.
Ọ rí pé o pé ó dájú pé ń bọ̀ kọ́ ọ tó mú ẹ̀kú tí ń bẹ nínú báyìí kó tó lù sójú. Ọ fi pa ojú rẹ tí ó ìwọ àti rẹ bá fi lè fojú rinjú báyìí. Iná mú un ẹ̀dọ́ ògbó ni, ṣùgbọ́n táyà ọmọ rẹ wá wá tẹ́ ẹ̀ fi tún rinjú, nǹkan tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó dèdè lọ ọ̀hún kó sọ.
Yeah! Ah! Yeah! Yeah!
Ẹ kúlẹ̀ o, mami, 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 kí ló ṣe mami, mami, mami? Ah, mo dáràn òun ẹ nígbà mi wọ. Hello, àǹtí mi, àǹtí mi lábẹ́ sí mami, mo bá lórí ìṣubú mi mọ̀kàn tó yẹ wọ́n, wọ́n lè sọ̀rọ̀, ṣé kí n máa gbé wọn bọ̀?
La ilaha illallah.
Mami, ẹ ṣàdúró eléyìí tí mo tún wá sínú ilé tí mo wá bá yín sọ̀rọ̀. Mami, èyí tẹ́ ṣe yóò dáa. Ah, no wonder gbogbo test tá a ṣe fún yín, ó ṣàn sọ pé kò sí kankan tó ṣe yín. Àtìgbà tẹ́ ẹ jálẹ̀ agbóléra yín lórí.
Àǹtí mi wọ́n mọ̀.
Bísí. Sórí nǹkan tí màmí ṣe. Sórí màmí. Àbájọ tó fi pè mí sọ́fíìsì ẹ̀ tó ń sọ mi pé gbogbo test tó ń ṣe lórí màmí pé kò sí nǹkan kan tó fi hàn yín pé bóyá àwọn kan ń ṣe wọ́n. Àṣewà tí wọ́n hù ní. Màmí pè mí sí kọ̀kọ̀, wọ́n pè mí sí bàbá. Ẹ̀ ń fẹjọ́ mi sùn kiri pé lẹ́yìn ọdún 5 tí láwọn mi kú pé mi ò rí márì. Mo wá gbé ìgbésẹ̀, mo tún wá jàjà rí ọmọbìnrin tí mo rí pé ìwà ẹ̀ ó máa tẹ́ yín lọ́rùn. Ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ náà. Àbẹ̀ máa níwẹ̀ ò tẹ́ yín lọ́rùn. Gbogbo wọn tẹ́ fẹ́ ló ń ṣe. Even ìgbà tí mo fẹ́ travel, àfìgbà tó fi Quran búra fún mi tí mo sọ fún yín kọ́kọ́ yín tó relax. Ó bóbìnrin fún mi. Ṣóbìnrin ò ń ṣe ọmọ ni? Ẹ láfi kó bọ́kùnrin. Ẹ dẹ̀ mọ̀ pé láti ìgbà tí ọmọbìnrin ti wọlé mi ní gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí dá fún mi. Mi ò ní regret látàárọ̀ ṣúlẹ̀ rí. Àṣé gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá ṣeré tẹ̀ ń rẹ́rìn. Àṣé eyín funfun lásán lẹ́nu ajá ni. Kìkì òórùn ni. Mami, ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Àfà, ẹ ṣeun. Ìjọ torí tọ́lọ́run. Ǹjẹ́ àtúnṣe wà báyìí?
Allahu Akbar. Sí nǹkan tó wà láyé tí ò látúnṣe ní agbára Ọlọ́run àtúnṣe wà. Ṣùgbọ́n kíní kan mo fẹ́ kó yé wa. Olúwa mi ní mọ́ni amila salihan fali nafsihi wa mọ́ni asa'a fa alayha wa ma rabbuka bizzalamin lil abid. Ọlọ́run ní gbogbo ẹ̀dá yòówù tó bá ṣe eré láyé ó ṣe é fúnra ẹ̀ ni. Ẹni ó bá sì ṣàbùrú náà ó ṣe é fúnra ẹ̀ ni. Torí pé Ọlọ́run ọba ò ní ṣàbòsí fẹ́ nìkan. Ẹ rójú ayé nísìnyí abẹ́ẹ̀ rí. Ìyá wa, ẹ wá sọ wípé torí pé ọmọ yín ò bímọ ọkùnrin, torí pé ìyàwó rẹ̀ ò bímọ ọkùnrin fún un, torí ẹ̀ lẹ́ fi ń dààmú ìgbésí ayé ẹ̀. Ẹ ti gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run ni tọ́lọ́run ní yahabu liman yasha'u inathan wa yahabu liman yasha'u dhukuran aw yuzawwijuhum dhukranan wa inasan wa yaj'alu man yasha'u akiman. Ọlọ́run lé ẹ̀bùn tó bá wù wọn Ọlọ́run ní fún yàn. Bó bá wù Ọlọ́run afẹ́lòmíì lọ́mọbìnrin, obìnrin nìkan ni ó máa bí. Bó bá wù Ọlọ́run afẹ́lòmíì lọ́kùnrin, ọkùnrin nìkan ni ó máa bí. Bó bá sì wù Ọlọ́run a máa afẹ́lòmíì ntakọ́tabo. Tó bá tún wá wù Ọlọ́run náà láẹ̀ afẹ́lòmíì lágàn tí ò tiẹ̀ ní bí kankan. Ọmọ yín bímọ obìnrin yẹn tún sọ pé òbí tọ kò bẹ́kùnrin. Ṣèbó ọmọ yín tó jòkó yìí, ṣèbóbìnrin ni, dókítà sani. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn gómìnà tẹ̀ rí yẹn, àwọn ìyàwó wọn ṣèbóbìnrin ni wọ́n. Ọkọ wà ń kù ńlá kọ́ márùn ìyàwó. Allahu Akbar. Gbàgbọ́ yín mà fẹ́lẹ̀, ó dàbí kẹ́ bẹ̀rù Ọlọ́run o. Ah! Ṣùgbọ́n àti mo fẹ́ kó yé gbogbo wa, òun náà ní gbogbo wa tẹ́dá bá wù láyé yọ kẹsàn ẹ̀.
Èèyàn ní wà kan láyé kọ́lọ́ wọn máa kàn lẹ́ kọ́lọ́ wọn máa fún lẹ́sẹ̀. Lágbára Ọlọ́run ẹ̀ sì wá gbádùn. Ntí ó jẹ́ gbádùn ni wípé mẹ́ta náà lẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ téèyàn ṣe Ọlọ́run, istighfaru ràn tẹ́bá sásítàgà fúnra Ọlọ́run ló ń foríjì. Ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹra ẹ̀ fúnra ẹ̀, yóò ṣàtúnṣe ìwà tí ń bá ń wù ní tí ń fi ń mú un ra burú he, ìyẹn ni yóò ṣàtúnṣe fúnra ẹ̀. Ẹ̀ṣẹ̀ kẹta lẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ lòmíì. Ẹ̀ṣẹ̀ téèyàn bá wá ṣẹ lòmíì yẹn, òun ní kẹ́ ní kẹ́ńtọ̀ ń wo foríjì yín. Bóńtọ̀ ń bá ti lè foríjì yín, bùkátà bíyá. Tó bá wá rí bẹ́ẹ̀, àjìyà, ẹ dákun, ẹ bá wa foríjì ìyá wa.
But kí ni nǹkan tí mo ṣe fún màmá tí mo fi deserve orúkọ báyìí lọ́wọ́ wọn?
Torí pé mo fẹ́ kẹ́yìn náà rántí kinní kan o, wípé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí pátápátá, ẹ̀yin kẹ́ ń dá yọra yín nú gbogbo òfò yìí, ẹ̀yin kẹ́ ń dá yọra yín nú gbogbo mùsíbà wọ̀nyí. Ọlọ́run ní yọ yìí tí kì í bá ṣe pé ẹ̀yin náà jẹ́ ní àdúrà ni. Gbọ́tọ̀kọ yín náà sọ pé látijọ́ tẹ́ ẹ ti wọnú ilé òun ní gbogbo ìgbésí ayé òun ti yàtọ̀ sí ti dáadáa.
Foríjì bá mi.
Ọlọ́run ní bẹ lẹ́yìn yìí o, kì í ṣe mímọ̀ ṣe o, mímọ̀ ṣe ẹ̀dá kọ́ o. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ bá ń foríjì ìyá wa. Tẹ́yìn náà bá ti foríjì wọn, Ọlọ́run ọba tá à ń sẹ́ yóò foríjì gbogbo wa náà, yóò sì foríjì ẹ̀yin náà. Allahu Akbar. Tó bá wá rí bẹ́ẹ̀, ní agbára Ọlọ́run, ìyàwó gbádùn. Á ṣètò hàǹtú kan, àfàmù káyọ̀ ló gbé hàǹtú náà wá fún yín. Èyí tẹ́ fi wẹ̀ ńbẹ́ ńbẹ́, èyí tẹ́ mú ńbẹ́ ńbẹ́, èyí tẹ́ sì fi para ńbẹ́ ńbẹ́. Bẹ́ẹ̀ bá ti lò ó bẹ́ẹ̀, lágbára Ọlọ́run, Ọlọ́run ó lọ́wọ́ sí, ara yóò sì yá. Ọlọ́run wá foríjì gbogbo wa, yóò ṣamọ̀nà wa, yóò sì fún yàrá láàfin ara, kò ní já rírú ẹ̀ mọ́. Èyí náà jẹ́ kọ́ fún gbogbo wa. Ọlọ́run kó ṣàánú wa. Gbogbo ntọ́lọ́run bá ti fọwọ́ sí, ẹ̀dá ẹ̀ má mọ́wọ́ Ọlọ́run kú òun bẹ́ẹ̀. Ẹ sì máa ń ja Ọlọ́run níyàn ní gbogbo ntọ́lọ́run bá ti lóhun ṣe, torí gbogbo ntọ́lọ́run bá ti lóhun ṣe láyé yóò rọrùn ní ṣíṣe ni. Ntọ́lọ́run ọba ṣe, ẹnìkan ò lè ṣe. Ọlọ́run ó ṣàánú gbogbo wa o, yóò ṣamọ̀nà gbogbo wa, kò ní dojú tì wá. Subahana rabbika rabbil izzati amma yasifuna wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.